He will always be crying.
Hello.
Hello, sir.
Are you hearing me?
Ǹjẹ́ o ń gbọ́ mi bí?
Ó ní náà sá lọ.
And he will run away.
Ó ní bó ṣe wà yìí.
As I am, no man has ever climbed her chest at the age of 29 years old.
Ọlọ́kùnrin ògórí ìwúrí. At the age of 29. Ibẹ̀ náà mo ti bẹ̀rẹ̀ àdúrà.
That's where we started praying.
Ẹ̀mí wo ló wà lára obìnrin yìí?
Which spirit is in this lady's body?
Wọ́n ló lọ́kọ ọ̀run.
They say they have a spiritual husband.
Wọ́n ní wọ́n sọ pé òun lọ́kọ ọ̀run.
She said they have spiritual husband and they has performed so many things.
Ó ti ṣe deliverance. Ó ti ṣoríṣiríṣi.
Has performed so many things.
Ṣùgbọ́n èmi Olúwa sọ fún mi wípé kì í sọkọ ọ̀run lónìí.
But the Spirit of the Lord told me that it's not spiritual husband that she has.
Olúwa, ẹ̀mí ìwọ ló wà lára ẹ̀?
God, what is the spirit in her body?
Ọ̀rọ̀ ẹ̀ mú fún gbogbo congregation.
As if you move the whole church members.
Àwọn tí ń pè Holy Ghost fire.
Àwọn ìfẹsẹ̀ pé Ọlọ́run náà.
Ẹ ti mọ bẹ́ẹ̀ tí mo ń ṣe yẹn.
You know how you normally do.
Fire.
Fire.
Jesus.
Jesus. Ọlọ́run.
Àwọn oníṣẹ́ Chineke Chineke mẹ́ẹ̀.
Chineke. Ndima.
Akédèmàdé.
Chineke.
Àti oríṣiríṣi.
Ndima.
Ó ti mú fún wọn.
He has moved them.
Ó kà pariwo ní.
Then I shout.
Ìwé ẹ̀mí tó wà lára ọmọbìnrin yìí.
You know what I mean? The spirit in this lady manifest yourself.
Ó yá farahàn. Ẹni tí ọmọbìnrin máa ké báyìí.
When this lady will shout
Àfi bí ìyá níwẹ̀.
like a very aged woman, very aged woman.
Níwájú Ọlọ́run mo ti ń sọ yìí. Ló bá ń rúra báyìí.
He was squeezing her body.
Ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí arúgbó.
He started speaking like a aged woman.
Lójú ẹsẹ̀.
Immediately, where I was looking at her, she looked like I saw an old woman in her body that has no teeth again.
Bí mo ti ń wò ó. Mo sì ń wo orí arúgbó tí ò léyìn lẹ́nu mọ́. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ deliverance o.
That's where we started deliverance.
Ibẹ̀ gbogbo ṣe èmi nìkan bọ̀ gbogbo congregation.
The whole congregation, people that will call Holy Ghost fire, people that call Jesus.
Ẹni tí ó pè Holy Ghost fire. Oríṣi bí ẹ bá ṣe gbogbo ẹ̀. Ló bẹ̀rẹ̀ sí ní roll.
She started rolling
A rí bí ẹ̀mí arúgbó yẹn jáde kúrò.
until the spirit of the old age woman come out from her.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé for the first time, àárọ̀ Saturday tílẹ̀ mọ́, kó tó sọ̀kalẹ̀, ó ní ọkùnrin kan ti sọ̀kalẹ̀ látòrí òkè.
Do you know that? Do you know that? Nígbà àkọ́kọ́, the Saturday morning of that day, before she descended from that mountain, a man descended from that mountain.
Ọkùnrin òun gba ọ̀dọ́ táwọn obìnrin lọ wọ mọ́tò.
A man. She passed from the lady to go and enter mountain.
Ó dẹ̀ rí àǹtí tá à ń wí.
And he saw this lady we are talking about.
Ẹ̀yin lọ́lọ́run fi hàn mí lójú oorun.
Lady, you are the one that God has shown to me in my dream.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, please, for God's sake, I want to marry you.
Mo fẹ́ fẹ́ yín. Mo fẹ́ fẹ́ yín.
I want to marry you.
Ìyẹn ni ah ọ̀hún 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 bí a ti ń pariwo.
What is this now? No. The way they were shouting.
Màmá ẹ̀kú dayọ̀ débẹ̀.
Mama, I couldn't get it.
Ohun tó mọ̀ rí lélẹ́yìí.
This is what this person I know.
Ọ̀nkú ibo lẹ ti wá?
Uncle, where do you come from?
Ó lẹ́kọ̀ọ́ ló ń ti wá.
Say, I'm from Lagos.
Ẹ wálẹ̀ fẹ́fẹ́.
And you say you want to marry her.
Ẹjọ́ máa lọ, ẹjọ́ lọ máa yanjú ẹ̀.
Go to Lagos and settle it yourself.
Tí ẹ bá yanjú ẹ̀sìn ẹ̀já wà òde.
When you settle it, don't let us know.
Wọ́n dé sàlẹ̀ wọ́n sọ̀rọ̀. Ẹ bá gbọ́ o.
Listen.
Ok, gba nọ́mbà mi, mo gba nọ́mbà.
They collect a number, I collect a number.
Ọlọ́kadà gbé àǹtí.
Okada man carry Praise the Lord.
Praise the Lord. Ọlọ́kadà gbé.
And Okada man carry the lady.
Ó kù díẹ̀ kan dé express.
About to get to Express.
Ọlọ́kadà park.
The Okada man park.
Àǹtí mi ò lè mú kíní ìmọ̀ra mọ́.
Auntie, I cannot hide this thing again.
Ẹ wò, mo like yín wọ́n fẹ́ yín.
I like you so much. You are so pretty.
Mo like yín wọ́n fẹ́ yín.
I like you. I want to marry you.
Àbí bá ń wò wá pé ọlọ́kadà tẹ́ ẹ gbé mi.
She was looking at a bike man. You just carried me.
Tí mo fẹ́ sọ̀kalẹ̀ lórí òkè.
I just come back from your bike.
Ẹ wo ẹjọ́ ẹ fún mi nọ́mbà yín.
Please give me your number.
Tí n bá fẹ́ yín kò dá.
If I don't marry you, it's not good.
Kí n lè rí ìyàwó gidi fẹ́ mọ́ láyé.
I can't see a good wife to marry again.
Ẹ̀yin lọ́lọ́ kọ́ mọ́ mi.
You are the one God has distinct for me.
Ní bí a tó tẹ́tù ti ń sọ̀rọ̀.
And the way they were speaking,
Bọ́ ṣe parí ń bẹ̀ yẹn.
the way the ability they finished them, when she got to Express, where she stand,
Gbùrù ó gbèdé express. Níbi tó ti dúró. Àwọn apèrò tó ń bá tó ń fọwọ́ ra lẹ́ẹ̀kẹ́.
the conductors were romancing her.
Báwo ni?
How are you?
Àwọn igi ọmọ fáì.
This young lady, you are so pretty.
Ló dẹ̀ ṣe báyìí.
You are here like this.
Báwo ni ìbá ṣe rí kí wọ́n kàn jẹ́ ìyàwó?
How will I be those to for you to just be our wife so that we can maintain you with money?
Kákan máa fowó tọ́jú ẹ̀. Adẹ̀ lówó alówó bó ṣe ń wò wáyé.
Just, we have money, we will maintain you with money.
Kákan máa fẹ́.
We will flourish with money.
Àbí kí lórí wo ni Bíbélì tó gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn?
Just marry you. What is the Bible you are carrying?
Ọ̀rọ̀ yẹn ló wá, ó wá pè mí.
She now called our father.
Mo ní ìyá àǹtí tó o bá ti wọ mọ́tò.
I said, mother, lady, whenever you enter the bus, those of us to show, those of us that Mushin, go to Ajah, Lekki, go to Victoria Island.
Mọ́tò lọ́sọ̀dí o. Mọ́tò ọ̀sẹ̀ ní Mùsùlùmí o. Máa lọ Àjà Lẹ́kí. Máa lọ Victoria Island. Ibẹ̀ ni ó ti lọ dúró.
That's where you will stop.
Táwọn agbèrò Mùsùlùmí bá ti ọ̀. Má sọ pé wòlíì Adéyẹmọ ni o. Èèyàn méje wà ń bí.
Seven people is here.
Alágbára tó fi ọ́ sínú ìdè.
The power of that put you in bondage.
Òní ló máa gbá ìjà ikú o.
They will receive sword in Jesus' name.
Àǹtí yẹn,
That lady,
ó fọ program kan, program kẹta.
she jumped the program and came to the third program.
Ó wá pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà ẹ̀.
She came with her fiancé.
The man came from Canada.
Ọkùnrin náà wá láti ìlú Canada.
Láti Canada.
Láti ìlú Canada.
Ṣé ẹ rí ohun tó bà mí lẹ́rù nínú ọ̀rọ̀ Ọlọ́run rẹ o?
What I was so amazed of about God, this man was saying that the Lord mentioned her name for me.
Ọkùnrin yìí sọ wípé Olúwa dárúkọ ẹ̀ fún un. Olúwa fi ojú ẹ̀ hàn Ṣùgbọ́n for the past 6, 7 years òun ò rí.
The Lord showed her face to me. Ṣùgbọ́n bí ọdún 6 sí 7 sẹ́yìn, Will not see her.
Torí pé agbára Gbé pamọ́.
Because that power has hidden her.
Gbogbo agbára tó gbé ọ pamọ́, tí ò jẹ́ kí àwọn tí ó rí ọ, tí ò jẹ́ kí àwọn olóore tó, tí ò jẹ́ kí wọ́n rí ọ.
Every power that hide you, they never allow people that will help you to see you.
Lónìí, ó yẹ kó gbé ọ jáde.
Today, they shall you probably carry you out.
Pariwo, sọ pé ẹ gbé mi jù ú lẹ̀.
Say, drop it, drop it.
Sọ pé ẹ gbé mi jù ú lẹ̀.
Say, drop it.
Ẹ̀yin tẹ́ wà ń tẹ́ mọ́ fara tó àwọn tó wà nù ilé o.
Those of you outside, please.
Àwọn tó wà nù ilé ń gbádùn o.
Those people inside are enjoying.
Wọ́n ń rí mi dáadáa o.
They can see me very well.
Sọ pé ẹ gbé mi jù ú lẹ̀.
Say, drop me.
Gbogbo ayé o lady yìí bó ṣe sẹ́yìn.
That is how this lady's battle was conquered.
Nígbà tí lady máa padà wá orí òkè. Ẹ jókòó.
When this lady will come back to the mountain,
Ah, in fact, ká mọ̀ pé wòlíì sọ̀rọ̀ jù ni.
not to say that the prophet is saying too much.
Wọ́n fẹ́ lè pé ah, báwo ló ṣe á rí?
Our father may even say, where was our father when?
Níbo wọ́n wà nígbà tí bàbá ń wáyà? Ẹ́ wẹ́ ọ̀ sọ̀rọ̀ ẹ̀.
Yes.
Mo fẹ́ lè sọ pé
Our father almost said,
ó ti wá fine.
she was so pretty.
Ah, ogun ọ̀dà o.
Battle is not a good thing.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mummy mummy, ẹ̀yin sí.
See so many, so many mommy and ladies here.
Tẹ́ ẹ bá bọ́ síbi tó ti panẹ́ bíi ti yín.
When you get to where you'll be prohibited.
Ta ní jẹ́ dàrẹ́gbọ́ àgbà ni? Níbo? Ẹ fine jùlọ times 20.
You are so pretty more than there.
Gbogbo tó yẹ kó yọ lára yín ni ó jáde dáadáa.
What's supposed to be manifesting from your body will come out.
Fóònù àárọ̀ bá nà fẹ́rẹ́ fẹ́ báyìí lẹ́ẹ̀mọ́ dán sí i.
When the morning sun come out, you'll be shining.
Ogun ló jẹ́ ká ẹ rí rúkúrúkú tẹ́lẹ̀ ṣe wà.
It is that that make you to look rubbishly.
Ṣùgbọ́n láti òní lọ, ogun tí òjò òjọjọ́, ogun tí òjò òtẹ́gbẹ́, ogun tí ò fún ọ lẹ́nu ọ̀rọ̀, ó yẹ kó ṣe láyé rẹ̀.
But as from today, the battle not allow you to shine. The battle not allow you to become to The battle not allow to speak. They shall be to overcome in your life.
Ìdè nìyẹn, ìdè nìyẹn.
That is bondage. That's bondage.
Onírúurú ìdè ló lè dèyàn.
We have the different type of bondage that can tie people.
Ẹ jẹ́ sọ nínú ìdè márùn tí ènìyàn lè bọ́ sí.
Let me mention different type of five type of bondage
Tó o sì gbọ́dọ̀ di òmìnira nínú ẹ̀.
that you must be free from it.
Number one, ó ní ìdè ẹ̀ṣẹ̀.
Àkọ́kọ́, bondage of sin.
Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí,
So many of us today,
mo máa fi láwọn Bible verses tẹ́ máa kà o.
I will give you some Bible, some scripture that you will read.
Mo fẹ́ tètè sọ́dọ̀ afẹ́ bẹ̀rẹ̀ àdúrà báyìí. À ń jìyà ẹ̀ṣẹ̀ tí àwọn baba ńlá wa ti ṣẹ̀.
We are suffering from the sin committed by our forefather.
Bíbélì wípé àwọn baba jẹ èso àjàrà.
The Bible says, it was the father that ate the grape.
Èyí ṣe kí ni o? Èyí kan àwọn ọmọ. Ìdí ẹ̀ṣẹ̀.
Bondage of sin
Ó ti dé ìran tí ọ̀pọ̀lọpọ̀ wa ti jáde.
has tied so many generations that we came from.
Tá a bá bọ́ kúrò nínú ìdí ẹ̀ṣẹ̀, Ọlọ́run ò lè gbọ́ òun wa.
If you are not free from the bondage of sin, God will not answer or hear our voice.
You need to be free from sin.
Ó ní láti gba ìtúsílẹ̀, gba òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
You need to release away the old things.
O gbọ́dọ̀ fi àwọn ohun àtijọ́ sílẹ̀.
Láì bọ́ nínú ìdí ẹ̀ṣẹ̀,
Without being free from bondage of sin,
ènìyàn ò lè rí Ọlọ́run
nobody can see God
nínú àwọn ìdè tó ń dèèyàn ni.
in anything that is blocking you.
Àpapọ̀ ìdè ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa.
Apart from the bondage of sin of our forefathers, the one we even entered ourselves.
Eléyìí tí àwa gan kí ara wa bọ̀. Àwọn ìdè ẹ̀ṣẹ̀ tí àwa gan kí ara wa bọ̀ kọ́.
Bondage of sin that we put ourselves in.
Wọ́n náà mọ onírúurú nǹkan tó ń ṣe.
You look at some of the things you've done.
Àwọn àjẹ́ tó gbógun ti ẹlòmíì wọ́n jàre ẹ̀.
The witches that wage war against some people, they almost were justified.
Bẹ́ẹ̀ni, wọ́n jàre ẹ̀.
They are justified.
Torí wípé tí ò bá wá wọn, wọn ò ní wá.
Because if the person did not seek for the witches, they will not find her in or her.
O nílò láti kọ ọ̀nà búburú rẹ sílẹ̀.
You need to forsake your wicked ways and become new in your church.
Kó o sì di titun nínú èrò inú rẹ. That is Romans chapter 12 verse 2.
Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2.
Àfi ká di titun ló lè mú wa bọ́ nínú ìdè ẹ̀ṣẹ̀.
Unless we become new, that's where we can be free from bondage.
Bí ìdè ẹ̀ṣẹ̀ bá ti dèèyàn, á mú kí ọ̀run ènìyàn kó ṣẹ́.
When the bondage of sin ties someone, it makes someone's heaven to be shut.
Á mú kí ọwọ́ olùrànlọ́wọ́ kó kúrú sí ènìyàn.
It makes the helper's hand to be shortened.
Ẹ má gbàgbé tí wòlíì Àìsáyà wí.
Don't forget what Prophet Isaiah said.
Ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbani.
He said, God's hand is not shortened to save someone, but his hair is so heavy to hear.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa ló mú wa jìnnà, ló yà wá nípa kúrò lọ́dọ̀ ẹ̀.
But our sin has made us so far from him.
Jeremiah wípé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní ààyè ní àyà mi, kí ló ní Olúwa kò ní ṣe o?
Book of Jeremiah said, if I allow sin in my heart, what do you say God will do?
Olúwa kì yóò gbọ́ mi.
The Lord will never hearken unto my voice.
Ìdè ẹ̀ṣẹ̀, ìdè tó burú nìyẹn.
Bondage of sin is a very wicked and callous bondage.
Another one, ó ní ìdè ègún àti èpè.
Ohun ìmíràn, bondage of curse and spell.
Ṣé ní gbogbo ẹ̀yin tí a bá bí ní ìdílé ọlọ́mọ púpọ̀,
Every one of you giving birth from a polygamous family.
Bí olórogún.
Like a polygamy family.
Ẹ̀hẹ́n. Àwọn kan extended.
We have some polygamous extended family.
Polygamous, gbogbo ẹ̀ oríṣiríṣi. Tó jẹ́ pé ẹ ní àkòdì ilé ńlá.
You have so many branches of family.
Hàn. Ẹ gbàdúrà dáadáa lórí yẹn.
Pray very well that.
Nígbà tá a bá bẹ̀rẹ̀ àdúrà ní sìn.
When we get start praying,
Tí ègún bá ti dèèyàn,
when bondage ties someone, when curse ties someone down, it's very powerful.
ó lágbára. Torí ègún ní gbòǹgbò.
Because curse has a root.
Proverbs 26 verse 2.
Ìwé òwe.
Ègún ó ní gbòǹgbò.
Curse has a root.
Bẹ́ẹ̀ni, ó ní gbòǹgbò.
There's a root to every curse.
Ó ní bí ẹyẹ fún ìṣíkiri àti alápàǹdẹ̀dẹ̀ fún fífò. Bẹ́ẹ̀ ni ègún kì yóò wà láì nídìí.
There will not be a curse without a reason.
Ìdí tí ègún dẹ̀ máa ń ní,
The reason that a curse we have,
wọ́n máa ń jàre ẹni tí wọ́n fi gégùn ní ọ̀pọ̀ ìgbà.
they normally they are justified the person they lay curse with.
Tí ìdè ègún bá ti dèèyàn,
When the bondage of sin, curse ties someone, the person need the blood of Jesus.
onítàn nílò ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù bò ní ó ṣe wúlò fún ọ
How will the blood of Jesus be useful for you without you be accepting Jesus?
láì ṣe kó o bá gba Jésù? That is it.
Bó ṣe rí nìyẹn.
Ẹni tí ayé bá fi ṣépè,
Whoever is being cursed is one of bondage is a spell.
ara ìdè kan ní èpè. Ṣùgbọ́n èpè tó yàtọ̀ sí ègún.
But spell is different from the curse.
Ègún máa ń ràn láti ìran dé ìran ni.
Curse will normally spread from generation to generation.
Ṣùgbọ́n èpè, ó lè má ju ara ẹni tí a ti ṣe lọ.
But a spell may not be passed from one person.
Ṣùgbọ́n ẹni tí ayé bá wá fi ṣépè,
But whoever the terrestrial world lay curse on,
ó nílò ẹni ìpè.
the person need a curse someone.
Ẹni tí Ọlọ́run pè.
Someone who got called.
Ó nílò àṣẹ ọ̀rọ̀ látẹni ẹni ìpè.
The person need authority from a called person.
Nítorí wípé ìpè ní ọkọ èpè.
Because a call is the husband to a spell.
Lónìí mo sọ tẹ́lẹ̀, gbogbo èpè ayé tó gbé ọ dè,
Today I prophesy every spell that I put in bondage
tí ò jẹ́ kí ayé rẹ ó nítumọ̀, ìpè mi lónìí ó yẹ kó tú ọ sílẹ̀ lábẹ́.
that never allow your life to have meaning. My call today will deliver you from it.
Another one, ó ní àwọn ìdè àìní,
Ohun mìíràn, that the bondage of poverty, the bondage of suffering, all things are very powerful.
ìdè ìpọ́njú. Wọ́n bá àwọn kan ìlú lágbára o. Ìdè òṣì, bàbá gbogbo wọn.
Bondage of poverty, That's the father of all.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ ìpọ́njú, tí wọ́n sọ̀rọ̀ àìní,
If you're talking about affliction, lacking,
lọ wo ohun tó bí gbogbo wọn.
go and look at what gave birth to all of them.
Ẹ̀mí òṣì ni.
It's the spirit of poverty.
Òṣì burú
Poverty is so wicked.
bíi fáírọ̀sì ni.
It's like a virus, a disease.
Tó bá ti wọnú ayé ènìyàn, bẹ́ẹ̀ yẹn wọ bàtà bí olóṣì ni ó ṣe wọ̀.
When it enters someone's life, if you wear a shoe like a mad person, if you wear a cloth like a misfortune person,
Bó wọṣọ bí olóṣì. Àwọn ayé tó wọ wọn ni ẹ máa wò bí ti ń rìn bí olóṣì.
people will even say, "As look at the way he's looking like, walking like a misfortune person."
Torí pé ẹ̀mí òṣì máa ń lọ ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ èèyàn.
Because the spirit of poverty normally work with the brain of someone.
Tó bá dẹ̀ ti wọnú ọpọlọ báyìí, èèyàn máa ronú bí olóṣì ni.
Whenever it enters to the brain, the person will be thinking like a poverty person.
Mo sọ tẹ́lẹ̀ lónìí, gbogbo ìdè òṣì lára rẹ, ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó yẹ kó gbiná dà.
I prophesy today. Every bondage of poverty in your life, in the name of the Lord of hosts of Israel, they shall catch fire today.
Another one, ìdè àìsàn,
Ìmíràn, the bondage of sickness, bondage of sickness.
ìdè àìsàn. Àwọn ìdè yẹn òun ló máa ń mú kéènìyàn ó joro.
Those bondage that will make someone to leak.
Kí ni mò ń tọ́ láti sọ ni wípé àwọn ìdè àìsàn yìí, wọn kì í jẹ́ kéèyàn láṣeyọrí.
What am I trying to say is that this bondage of sickness, they never allow someone to have a success.
Wọn kì í jẹ́ kéèyàn lákòjọ.
They never allow someone to have a profit.
Mo rántí obìnrin kan, ayé sọ ọmọ ẹ̀ di àgbàná fún un.
I remember a lady, the Teresa will make her son a source of poverty for her.
Nọ́ọ̀sì ni obìnrin yìí, ó dẹ̀ mọṣẹ́ dáadáa.
She's a nurse and she knows she's a very professional.
Mo ti fẹ́ parí ìwàásù mi ká lè gbàdúrà.
I want to conclude my preaching now so I can go and pray.
Ṣùgbọ́n tó bá yẹ kí n sọ fún yín, kẹ́ ẹ lè mọ̀ dí tó fi yẹ kẹ́ ẹ ní òmìnira.
But what I'm supposed to tell you, so that you can know the reason why you need freedom,
Ìpele tó kàn ní mo fẹ́ sọ yìí.
that this is the last junction.
Ṣùgbọ́n ọmọbìnrin ọmọ rẹ̀ yìí ní oṣù tó bá ná owó kéré lé lórí, òní ó ná bíi 120,000.
This woman's child, every month, whenever she spends some money on her, that's when she will spend about 120,000.
Pé mi ò náwó lé ọmọ yìí lórí lóṣù
I did not spend any money this month.
120,000.
She will spend 120,000 naira.
Tọ́mọ yẹn bá ti ní crisis báyìí,
Whenever the child have a crisis, trouble has come.
wàhálà ti dé. Ó ń rí owó
This woman normally see money, but she cannot make any good thing from it.
ṣùgbọ́n kò lè dá nǹkan rẹ̀ ṣe. Kò lè jẹ́ èèyàn.
She cannot become somebody.
Kó tó rí owó mi, yóò ti lọ yá òbítíbitì.
Before she will see another money, she will have gone and borrowed so many people.
Lóṣù míì tí crisis ọmọ ìbálẹ̀,
When in some month when the crisis arises, when they take that child to UCH hospital,
tó bá gbé ọmọ yẹn lọ sí UCH. Tí crisis ẹ̀ bá, ó ní àwọn abẹ́rẹ́ kan tí ó
There's some injection that the child will take every 3 3 hours.
Ní wákàtí mẹ́ta mẹ́ta bí. 3 3 hours, 4 4 hours ní ọ̀pọ̀ abẹ́rẹ́.
That 3 3 hours or 4 4 hours in college.
Ìkọ̀ọ̀kan abẹ́rẹ́ yẹn nígbà yẹn 6,500 náà ń gbà.
One of those injections then is 6,500 naira.
Ìkọ̀ọ̀kan abẹ́rẹ́ yẹn yóò sì gbà complete fún ọ̀sẹ̀ 2.
One of injection. And so he will decide will take. Will take it for good 2 weeks.
Ẹ̀yin náà wòye tó bá tó.
Now calculate the amount it will be.
Mò ń sọ̀rọ̀ lórí ìdè àìsàn.
I'm talking about the bondage of sickness.
Ẹ̀yin kan náà wà níbí bẹ́ẹ̀ o.
There are some of you like that here.
Ó jẹ́ pé tẹ́ ẹ bá ti gba salary yín, there are some certain amount there.
That whenever you receive your salary, àwọn oyè kan wà nínú ẹ̀.
Tó jẹ́ wípé ẹ ti gbọ́dọ̀ yọ sọ́tọ̀ pé owó tí màá fi rògùn mi lóṣù yìí.
That you will separate that this money I will use for drug this month.
Mi ò mọ̀ bóyá wà bí bóyá wà ní online tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
I don't know, maybe you are here or you are online watching us and hearing us now.
Tó bá ti gba salary báyìí, tàbí orí owó kan báyìí, ó ti níye owó tó o gbọ́dọ̀ fi ra oògùn nítorí tí ń ṣe ọ́.
Whenever you receive your salary or you see a certain money, there's amount of money that you will set aside for a drug because of what is affecting you.
Tó o bá dẹ̀ lo oògùn yẹn, ọ̀rọ̀ rẹ máa lẹ́yìn.
If you don't use those drugs, your case will have a bad head.
So oṣooṣù ló ń dájọ́ fún àìsàn.
You normally put contribution for sickness.
Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa látòní lọ.
But hear the word of God as from today.
Àìsàn tí ń gba èrè ayé rẹ lónìí, àìsàn yẹn kó fi ayé rẹ sílẹ̀.
Sickness that is gaining your profit. That sickness will leave your life.
Ìdè àìsàn àti àwọn oríṣiríṣi ìdè míì.
Bondage of sin. And so many bondage like that.
Àwọn ìdè mọ́rọ̀ olóore ńkọ́?
Bondage of no help.
Ìdè ẹ mọ́ ṣàánú fún un.
Bondage of no have mercy on it.
Tí kì í jẹ́ káyé ènìyàn ó nítumọ̀.
That never allow someone's life to be meaningful.
Ẹlòmíín wà nínú yín báyìí.
There are so many people among you now.
Tí nǹkan ẹnìkan bá kàn,
When there something gets to somebody, when someone has something to do, he will spend everything he has, he or she has.
yóò ná gbogbo ara ẹ̀ sí. Anára àforíṣe àfọnùṣe.
He will do with everything he has.
Ṣùgbọ́n tó bá kan tiẹ̀, kò ní rí ẹnìkan láti ràn lọ́wọ́.
But when he gets to his own, he or she will never see anybody to help.
Ìdè ni.
It's bondage.
Ẹlòmíì á tún ṣe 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 ṣe.
Some people will even walk, walk, walk.
Bó ti wù kó ṣe kó fẹ́ kú tó.
No matter how you walk,
Àwọn tí ń torí wọn kú lọ́wọ́ á ní kí ni.
the people is dying gradually because they will say, "What is it?"
Ibi ni wọ́n tún máa fi sú.
They will pay him or her with evil.
Torí pé ayé ẹ̀ wà nínú ìdè.
Because his or her life is in bondage.
Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá o lè ṣàmì ńlá kan.
But I don't know if you can say a very powerful amen.
Pé ọ̀rọ̀ Olúwa ti wà ń bí lónìí.
That the word of God is here today.
Àti bí ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
And the Spirit of the Lord is upon me.
Ó ti fàmì òróró yàn mí láti wàásù ìdásílẹ̀ fún àwọn òǹdè.
He has anointed me to preach deliverance unto the captive.
Gbogbo ibi tí a kan ayé rẹ mọ́.
Everywhere you have the life is being laid.
Ọlọ́run Sam Olúwalọ́.
God of Samuel Oluwala.
Ọlọ́run orí òkè Èkó yìí.
God of Oyoke Koyimoto.
Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́.
God that come here and set me around.
Ó yẹ kó lọ tú ayé rẹ lẹ̀.
You go and deliver your life.
Mo ní kó lọ tú ayé rẹ lẹ̀.
You go and deliver your life.
Mo ní kó lọ tú ayé rẹ lẹ̀.
You go and deliver your life.
Ìdè nìyẹn.
That is bondage.
Náà bí èèyàn bá wá ní òmìnira.
You see, if someone receive, obtain freedom,
Mo ti sọ àwọn ìdí tó fi gbọ́dọ̀ ní òmìnira.
I'll be talking about some reason you need freedom.
Nítorí pé ìdè ń fara hàn.
Because bondage is manifesting.
Ṣùgbọ́n bí ènìyàn bá wá ní òmìnira,
But when someone receives freedom,
àwọn tí ò ti lè ṣe á bẹ̀rẹ̀ sí ní ṣe.
so many things that the person could not do before, the person will start doing it.
Ó dàbí ẹni tí ojú ń yọ lẹ́nu. Àbí tí sọ pé ẹni tí ojú ẹ̀ ò ríran.
It's like someone that is having an eye or that cannot see very well.
Ọjọ́ tó bá ní òmìnira,
The day the person receives freedom,
gbogbo ibi tí ò lè rìn dé á bẹ̀rẹ̀ sí ní ṣe kíni?
everywhere the person cannot walk to, the person will start walking, getting there.
Á bẹ̀rẹ̀ sí ní rìn débẹ̀. Torí pé òmìnira yẹn ló fún un ní access láti ṣe ohun rere gbogbo tó wù.
Because the freedom has given him àǹfààní to do whatever he likes.
O nílò òmìnira kí wọn náà lè jẹ́ èèyàn.
You need freedom so that you can become someone.
O nílò òmìnira lórí ẹ̀ṣẹ̀, lórí ègún àti èpè.
You need freedom on sin, on curse and spell.
O nílò òmìnira lórí ìdè àìsàn, lórí ìdè àìní, lórí ìdè ìpẹ́jù àti òṣì.
You need freedom on body of sin, Lord, bondage of poverty, bondage of affliction and poverty, so that your life can rise up, so that you can become somebody.
Kí ayé rẹ kó lè dìde. Kí ìwọ náà kó lè jẹ́ èèyàn. Bàbá wo Exodus chapter 3 verse 9 and 10.
Look at Exodus chapter 3 verse 9 and 10.
Ibẹ̀ ni Olúwa ti ṣèlérí ẹnìkọ́lẹ̀.
That is where God made a promise.
Ibẹ̀ ni Olúwa ti sọ fún Mósè wípé mo ti rí ìpẹ́jù àwọn ènìyàn mi.
That's what God told Moses. I've seen the groaning of my people.
Ó ti gbé láti verse 5.
Start, you can start from Exodus chapter 3, láti ẹsẹ̀ karùn-ún.
Exodus chapter 3 from verse 5. Ó wípé yes, ẹ máa lọ sí verse 7 ó lè yá wa. Olúwa sì wípé nítòótọ́ mo ti rí ìpẹ́jù àwọn ènìyàn mi tó wà ní Íjíbítì, mo ti gbọ́ igbe wọn nítorí àwọn akóniṣiṣẹ́ wọn, torí mo mọ ìbànújẹ́ wọn. Yes. Now ibi tí mo wá ń lọ nìyẹn o.
This is where I'm going to.
Èmi sì sọ̀kalẹ̀ láti gbà wọ́n.
I have descended to deliver them.
Lọ́wọ́ àwọn ará Egypt. Olúwa ní kí n sọ fún ọ wípé ó ti sọ̀kalẹ̀ láti gbà ọ́ lọ́wọ́ ìdè gbogbo tí ò jẹ́ ká yẹ ẹ fọhùn, tí ò jẹ́ kẹ́nu rẹ̀ ó tókè, tí ò jẹ́ kó rí rẹ̀ ó ká òkè, tí ò jẹ́ kó ní testimony, àwọn ìdè tí ò jẹ́ òdìdé.
God said I should tell you that He has descended here to deliver you from all bondage that never allow your life to speak out, that never allow you to get to the top, that never allow your head to get to the top, that never allow you to have testimony. The God that never allow you to rise up.
Olúwa ní kí n sọ fún ọ wípé ó ti sọ̀kalẹ̀ láti gbà ọ́, láti rà ọ́ padà, láti wò ọ́ sàn, láti mú ọ lára dá, láti gbé ìwọ náà dìde, láti sọ ọ́ dé èèyàn, láti mú kó di ńlá.
The Lord said I should tell you that He has descended to deliver you, to redeem you, to heal you, to heal you, to make you rise up, to make you to become someone, for you to become big.
Olúwa ní kí n sọ fún ọ wípé ó ti sọ̀kalẹ̀ láti gbà ọ́, pé kí ìwọ náà lè dòmìnira, kó o lè débi tó yẹ kó o dé, kó o lè rìnrìn àjò tó yẹ kó o rìn, kí ìwọ náà lè ní owó, kí ìwọ náà lè rọ̀rọ̀ sọ, kí ìwọ náà lè sọ̀rọ̀, kí ayé rẹ ti dára, kí ayé rẹ lè nítumọ̀.
The Lord said I should tell you that He has descended to deliver you so that you can become free, so that you can get where you're supposed to get to, so that you can journey where you're supposed to journey, so that you can have money, so that you can be able to speak, so that you can speak as your life can get better, so that your house can have meaning.
Olúwa ní kí wí fún ọ pé ó ti sọ̀kalẹ̀ láti gbà ọ́.
The Lord says I should tell you, He has designed to deliver you.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi.
Listen to the word of God from my mouth.
Mo sọ tẹ́lẹ̀ látòní lọ.
I prophesy from today.
Bí mo ti wí náà ni o, áńgẹ́lì tí ó yọ ọ́ kúrò nínú ìdè, ó yẹ kó láyé rẹ kọjá.
As I'm prophesying here, angel that will deliver you from bondage, receive your angel in Jesus' name.
Olúwa mọ ìpọ́njú rẹ.
But God knows your affliction.
Olúwa mọ wàhálà rẹ.
He knows what you're passing through.
Olúwa mọ ìdè rẹ.
He knows your bondage.
Ṣùgbọ́n fẹ́ kó kẹ́gbẹ́ wọn.
But He wants you to call upon Him.
Àwọn tí yóò bá bọ́ nínú ìdè,
Those who will be free with bondage, those who become freedom in bondage, they need to cry and call upon God.
àwọn tí yóò di òmìnira, wọ́n kẹ́pẹ́ Ọlọ́run, wọ́n gbàdúrà sí Ọlọ́run.
They will pray upon God.
Ẹ má gbàgbé o.
Don't forget, He said, I've heard the groaning of my people.
Ó ní èmi ti gbọ́ igbe àwọn ènìyàn mi. Tí wọn ò bá ké, báwo lọ́lọ́run yóò ṣe gbọ́?
If they didn't cry, how will God hear them?
Ẹ̀rọ dídí ọkùnrin aláyànmọ́. Tí wọn ò bá ké, listen, báwo ni Ọlọ́run yóò ti gbọ́?
If they did not cry, how will God hear them?
Ẹni tó bá wà nínú ìdè tó bá di òmìnira, nọ́mbà 1 ni wípé yóò wá Ọlọ́run kàn, yóò wá Ọlọ́run kàn, nítorí pé mọ̀ fún wà nínú ìdè, òun sì fẹ́ di òmìnira.
Whoever is in bondage, that want to become free. Oh, I got it. You must seek God. You must seek God. Because the person knows he is in bondage and he wants to become free.
Ẹnìkan tó lè yọ ọ́ nínú ìdè, òun náà ni Jésù Kristi.
One person that can save you from bondage is Jesus Christ.
Kò sí irú ogun tá a lè gbé tì ọ́ tí Jésù ò lè gbà ọ́ kúrò nínú ẹ̀.
There is no battle that can be afflicted in your life that Jesus cannot save you from.
Ohun tó kàn fẹ́ ni wípé ó fẹ́ kó o fi ọkàn rẹ fún òun, kó o gbé gbogbo ìgbàgbọ́ rẹ lé òun, kó o gbé ẹ̀mí rẹ lé òun.
What he wants is that he wants to give him his heart, your heart. Give him all your faith. Give him all your life.
Gẹ́gẹ́ bí olórin wa kan tó sọ pé gbẹ́kẹ̀lé onígbàgbọ́, bí ìjà náà tilẹ̀ pẹ́, ìwọ ni yóò sá àṣẹ́gun, bàbá yóò jà fún ọ.
And one of our musicians said, trust in a faith. Even though the fight tarries, you will always conquer. King will fight for you.
Ṣáà gbẹ́kẹ̀lé bí òkùnkùn tilẹ̀ ṣú, ṣáà gbẹ́kẹ̀lé.
Just trust in him. Even darkness is so dark. Trust in him.
Ilẹ̀ fẹ́rẹ̀ mọ́tọ́, ó fẹ́ kó gbẹ́kẹ̀lé òun, ó fẹ́ kó gba òun gbọ́, torí pé ó fẹ́ yọ ọ́ kúrò nínú ìdè, ó fẹ́ mú ọ kúrò nínú wàhálà yẹn.
The day almost break. He wants you to trust in him. He wants you to respect him because he wants to save you from bondage. He wants you to save you from affliction.
Ọlọ́run máa tó ńlá kọjá, Ọlọ́run máa tó ṣe ọ́, Ọlọ́run máa wàhálà tó ní, ó gbọ́ ìmíkanlẹ̀ rẹ, ó sì ṣetán láti gbé orí rẹ dìde.
God knows what you are passing through. He knows what is afflicting your life. He knows your troubles. He knows your groaning. And is ready to rise you up.
Ẹ̀yin ìwọ la máa di òmìnira lónìí.
How many of you become free today?
Thank you. Àwọn tí ò bá sùn ló máa sùn. Ẹ̀yin ìwọ la máa di òmìnira lónìí.
It's only those that not sleep. How many of you want to become free today?
Tó bá jẹ́ pé lóòótọ́ ló máa di òmìnira, lọ sọ fún èèyàn méje pé mo máa di òmìnira o.
If truly you become free today, go and tell seven people that I will become free.
Sọ pé mo máa di òmìnira.
Tell seven people that I will become free.
Sọ pé mo máa di òmìnira.
Tell someone that I will be free.
Sọ pé mo máa di òmìnira.
Say I will be free.
Sọ pé mo máa di òmìnira.
Say I will be free.
Listen, nínú òmìnira ni ayọ̀ wà.
Baby, in freedom there is joy.
Jésù nìkan ló lè sọ ọ́ dòmìnira.
It's Jesus that can make you free.
Lítọ́kọ̀ òmìnira tí olówó bá fún ọ,
Sit down. Freedom that rich people will give you, you will use it to serve a rich person.
ó fi ṣẹrú olówó ni. Ó gbọ́ mi báyìí.
Do you hear me now?
Oore tí ènìyàn bá ṣe ọ́, tí kì í bá ṣe pé Ọlọ́run ló darí ènìyàn yẹn,
Any good that anybody can do to you, if not, it's not that God direct the person, it will only end with tears.
ẹkún ló máa yọrí sí. O ò lè fi pákéjì tàbí ìṣefẹ́fẹ́ gba ire lọ́wọ́ ènìyàn.
You cannot forcefully receive goodness for someone.
Ẹkún ni ìrànlọ́wọ́ ẹ̀dá wàhálà ní fà.
It's tears. The help from someone is all of the trouble.
Ẹ̀gbọ́n Sáàmù tá a kà yẹn ni.
Can't you hear the psalm that we read?
Ó ní fún wa ní ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú.
He said, give us help during the time of trouble.
Ó ní asán ní ìrànlọ́wọ́ ènìyàn.
He said, vain is the help of man.
Jésù nìkan ló lè sọ ọ́ dòmìnira, tó lè mú kó bọ́ nínú ìdè ẹ̀ṣẹ̀, nínú ìdè òkùnkùn, nínú ìdè ènìyàn, nínú ìdè ọ̀tá, ìdè àìsàn ní àti àwọn ìdè gbogbo bẹ́ẹ̀.
It's only Jesus that can make you free. That can make you to escape sickness, the bondage of darkness, bondage of human, bondage of enemy, bondage of sickness, and all that type of bondage.
Ó nìkan ló lè gbà ọ́, ó nìkan ló lè fún ọ ní òmìnira.
He is the only person that can save you. He is the only person that can give you freedom.
Ẹ gbọ́, ó ní olè kì í wá bí kò ṣe láti pa àti láti.
Listen. He said, thief does not come but to kill And to destroy.
Parun. Ó ní ṣùgbọ́n ọmọ ènìyàn wá kí wọn kó lè ní ìyè.
He said, but the Son of Man came so that they can have life in everlasting in full.
Àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. Ó fẹ́ fún ọ ní ìyè.
He wants to give you life.
Ó fẹ́ fún ọ ní òmìnira.
He wants to give you freedom so that your life can get better.
Káyé tiẹ̀ náà dára. Kí wọn náà lè sọ̀rọ̀.
So that you can speak.
Kó lè ṣe àwọn nǹkan rere láyé.
You can do two good things in life.
Kí lè rí ẹwà Ọlọ́run kà lára.
So that they can see the beauty of God in your life.
Nígbà tí àwa náà wà nínú ìdè, a lè sọ̀rọ̀ níwájú ènìyàn báyìí.
While we were in bondage, we cannot speak in front of people.
Ṣùgbọ́n nígbà tí a di òmìnira, ẹ wo irú ẹ̀yin onípòjìpò èèyàn tó wà níbí.
But when we receive freedom, look at the kind of set of people that are here.
Tí mo bá ní ká ẹ dìde, ká ẹ ká ẹsẹ̀ kan sókè, kí lẹ máa ṣe?
If I ask you to stand up, raise up your one leg. What will you do?
Ẹ máa ká sókè.
You will raise it up.
Tí n bá ní ká ẹ sùn lẹ̀, ẹ sùn lẹ̀.
If I say you should sit down, you will sleep.
Tí n bá ní ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀.
If I say you should sit down on the ground, you will sit down.
Nígbà tí Jésù wọnú ayé wa ni, àwa náà lè sọ̀rọ̀.
When Jesus enter into our life, they will be able to sleep.
Ògo tiwa náà lè sọ̀rọ̀.
Our glory now speak out.
Ó fẹ́ dá ìwọ náà láre.
He want to answer you today.
Ó fẹ́ dá ìwọ náà lọ́lá.
He want to answer you today.
Gba Jésù yẹn ní Olúwa tó lùwà Wọ́n wá wọ nǹkan tó máa tẹ̀lé.
Accept Jesus as your Lord and Savior. And I see what you want to do for you.
Nígbà tí èèyàn bá wà nínú ayé, ayé a máa pọ́n èèyàn lójú.
When you are in the world, what will afflict you?
Ṣùgbọ́n nígbà tó bá wọnú Jésù, ìpọ́njú ayé á parẹ́.
But when you enter into Jesus, affliction will be disappear.
Wàá wá rí ògo lò.
Then you will see glory.
Wàá rí ògo Ọlọ́run.
Your glory will be manifest.
Wàá rí ìyanu Ọlọ́run.
By the wonders of God manifest.
Wàá rí àánú Ọlọ́run.
You will see mercy of God.
Wàá rí ojú rere Ọlọ́run.
You will see the.
Mo sọ tẹ́lẹ̀ lónìí.
I prophesy today.
Kúrò lábẹ́ ẹrú. Kúrò lábẹ́ ìsìnrú.
Out of slavery.
Kúrò lábẹ́ ẹ̀mí ẹrú.
Out of slavery.
Ó yá di òmìnira.
Receive freedom.
A fẹ́ gbàdúrà.
You want to pray?
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ẹrú nígbà kan,
Every one of you that were slave before,
Jésù ní kí n sọ fún yín pé ó ń ṣetán láti sọ yín dọmọ.
Jesus said, I should tell you, He is ready to make you a son, a rightful son.
Ó fẹ́ ká ẹ di òmìnira kúrò nínú ẹ̀rù.
He wants me to become free out of fear
Kẹ́yìn náà kẹ́ lè fi ìgboyà wọnú ògo ńlá.
so that you can boldly enter into your glory.
Fi ayé rẹ fún.
Give your life to Him.
Òun nìkan ló lè sọ ọ́ dòmìnira.
He is the only person that can make you free.
Máa kẹ́pẹ́ lójú méjèèjì.
Call upon Him always.
Kò sí ní tí aláwọ̀ lè ṣe fún ọ.
There's nothing herbalist can do for you.
Àyà ilé masaida kò sí ní tí òkùnkùn lè ṣe fún ọ.
Daily There's nothing darkness can give to you.
Kò sí ní tí wòlíì èké lè ṣe fún ọ.
There's nothing fake prophet can give to you.
Kò sí ní tí àfá èké lè ṣe fún ọ.
There's nothing afar, fake afar can give to you.
Inú ẹgbẹ́ ìmùlẹ̀ tó wà, wọn lè fún ọ lómìnira.
The curses you have, they cannot give you freedom.
Kò sí òmìnira nínú ẹgbẹ́ ìmùlẹ̀.
There's no freedom in dark curses.
Bẹ́ẹ̀ ni ìnira àti ìsìnrú ni.
It is suffering and slavery.
Nítorí ìdí èyí, tó o bá fẹ́ ní òmìnira nítòótọ́, tó o fẹ́ ní òmìnira pátápátá, tó o fẹ́ ní òmìnira pátápátá, I am telling you today, accept Jesus as your Lord and your Savior.
Because of this, if you want to have freedom indeed, and you want to have total freedom, you want to receive total freedom. Mo sọ fún ọ lónìí, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ.
Àwọn tí ọmọ bá sọ di òmìnira, àwọn yẹn ló di òmìnira nítòótọ́.
Whoever the Son has set free, they are the kind of people that become free indeed.
Ta ni ọmọ náà tá a sọ̀rọ̀ ẹ̀?
Who is this son that we are talking about?
Oníṣe Jésù Kristi.
He is Jesus.
Gbà sínú ayé rẹ̀, ó sì ní òmìnira pátápátá.
Accept him to your life. Then you have freedom totally.
Gbogbo ènìyàn dìde dúró.
Everybody rise up on your feet.
Sórí àkókò yìí,
You see this time, this hour,
a ti dé àkókò ọlọ́mọ ọmọọmọ.
we got into a hour that nobody knows anybody.
Mi ò dẹ̀ ní fẹ́ ká pẹ́ parí.
And I don't want to say before we close, because it's possible
Torí ó ṣeé ṣe ká rí àwọn tí ó jẹ́ wípé
we may see people
àwọn tó bá forúkọ lẹ̀ tá sì lè dúró.
that put their name down that want to wait for counseling after.
Àwọn tó bá gbàgbọ́ pé àwọn ti rí Ọlọ́run, pé àdúrà àwọn ti gbà, àwọn yẹn lè máa lọ.
But the people that believe that they have seen God, that their prayer has been answered, they are free to go.
Fún àwọn tó bá sì fẹ́ rí wa
But whoever that want to see us within some few minutes, because we won't stay too long.
láàrin ìṣẹ́jú díẹ̀, torí àní fẹ́ kó pẹ́. Ara iná kì í ṣòkúta.
This body is not stone.
Kó máa jẹ́ pé bí ọba ti ń rojọ́ á ti sùn lọ níwájú ẹ̀.
That when we are speaking, we will just not.
Kì í ṣogun èṣù.
It's not the battle of the devil.
Ó tiẹ̀ tẹ́ mi
Battle of unrest.
bí mo ṣe wà yìí.
So I am here.
Tẹ́ ẹ bá gbọ́ ìtàn mi láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ẹ sọ̀rí fún mi.
If you hear the story of our father about 3, 4 weeks ago, you will sorry.
Bí ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Ẹnjìníà bá ń ṣe lórí microphone yìí.
Engineer, please work on this microphone.
Ọmọ bẹ́ẹ̀ ọ́ ni.
I beg you.
Ẹ̀jẹ̀ bá ń dẹ́ta kẹ́rì pé gbogbo wọn ń gbọ́.
And please go and check and see if they are hearing.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń ta pátá, rí i pé òun rí bìkan gbà wo inú ilé látọjú wíńdò.
Every one of you outside. Make sure that you find a place to look inside from outside.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló wà lára wa ń bí, rí i pé látọjú wíńdò ìwọ náà connect mọ́ inú ilé yìí.
If truly you are among us here, discover a place that you can penetrate through, that you are connected to inside.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Mo sọ tẹ́lẹ̀ lónìí, láti wákàtí lọ, àwọn áńgẹ́lì atúnisílẹ̀, àwọn áńgẹ́lì agbẹ́nijáde, àwọn áńgẹ́lì aranilọ́wọ́ tí wọ́n gbé ọ kúrò nínú ìdè tó wà lónìí, ó yá ká láyé rẹ kọjá.
I prophesy today, as from this hour, angel that normally delivers, anybody that normally brings somebody out, angel that normally helps, that will take away from bondage you are, they will pass through your life today.
Ẹ múra níbi tá a dé Ẹ pe orúkọ Jésù bí àwọn.
Be zealous where we get to. Call the name of Jesus like thunder.
Wà ní iná ìtúsílẹ̀.
It's a fire of deliverance.
La inú ayé mi kọjá.
Pass through my life.
Sọ́ọ́rí mo fẹ́ kó múra o.
I want you to be zealous.
Ẹ ṣeun ẹ̀yin akọni.
Thank you, choir.
Wọ́n ti múra tán ti wọ́n.
They are very zealous.
Ó já múra.
You better be zealous.
Láàrin bíi wákàtí kan tó kù tí mo fẹ́ lọ.
We just feel 1 hour I want to use.
Mo fẹ́ kó gbàdúrà bẹ́ẹ̀ kó gbàdúrà.
I want you to pray as if you never pray.
Ọlọ́run ti lu àwọn bàbá bàbá bàbá.
God has used our father, fathers for them.
Pé àkókò tá a wà àkókò ìdéládé ni.
But this hour is the power of Please shake your body to the left.
Ẹ mi ara sọ́tún. Ẹ mi ara sọ́sì.
Shake your body to the left.
Ẹ pariwo ẹ̀yin èèyàn yìí.
Shout to the people.
Olúwa.
Lord, I want the fire of deliverance.
Mo fẹ́ iná ìtúsílẹ̀. Iná tó tó tú mi lẹ̀.
Fire to deliver me from the bondage I am in.
Lábẹ́ ìdè tí mo wà. Ó yá wọnú ayé mi.
Enter into my life.
Ó yá pariwo sọ́dọ̀
Prayer, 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 prayer.
Ó jára a máa jí bọ̀ díẹ̀díẹ̀.
You better be booting gradually.
Kó o tètè jí pátápátá.
You better boot.
Kó o tètè jí.
Wake up totally.
Mi ò lákòókò tó pọ̀ o.
I don't have much time.
Ó jẹ́ sọ̀rọ̀.
You better pray.
Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
God hear your prayer in Jesus' name.
Ẹ má bínú.
Please don't be offended.
Tó bá rí ọ̀nù ilé.
If you are getting tired inside, there are some people outside who are not tired.
Àwọn kan bẹ́ẹ̀ ń ta tí ọ̀rẹ́. Fún ara rẹ ní gap díẹ̀.
Give yourself some gap, a little gap.
Gẹ́gẹ́ bí àwọn mọ́mì mi tó wà wájú ti ṣe.
Like this is my mother at the front.
Torí ẹ o fẹ́ gbọ́n ara.
Because you want to take your body.
Ẹ tí ì béèrè iná.
You've not asked for the fire.
Tí èèyàn bá fẹ́ rí ìtúsílẹ̀ gbà.
If you want to see deliverance, the fire is number one.
Iná ìkọ́kọ́ number one. Ẹ pe orúkọ Jésù bí Olúwa.
Call the name of Jesus like thunder. Lord,
Iná tí ó tú mi sílẹ̀.
fire that's enough to set me free under the bondage that I am.
Lábẹ́ ìdè gbogbo tí mo wà. Bóyá ìdè ẹ̀ṣẹ̀ ni.
Maybe bondage of sin, maybe bondage of darkness.
Bóyá ìdè òkùnkùn ni. Ìwọ iná ìtúsílẹ̀.
You fire of deliverance, pass through my life.
Láàgọ́ ara mi kọjá. Mo fẹ́ di òmìnira.
I want to become free.
Láàgọ́ ara mi kọjá.
Pass through my life.
Ọ̀yọ́ ọ̀dọ́. Oya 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 oya. Oya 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 oya. Oya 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 oya. Iná ìtúsílẹ̀ láàgọ́ ara mi kọjá. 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 Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀yin àyàn ẹsẹ̀ máa ráyè lùlù.
The Anyan, can you jump?
Ẹ múra bí tá a dé dúró yìí o.
Please don't see us here.
Ìgbà kẹta ló fẹ́ béèrè.
This is the third time you want to pray.
Olúwa dá iná sí mi nínú.
Lord, set fire in me.
Mo fẹ́ bọ́.
I want to be free.
Bó ṣe wí nìyẹn o.
That's what you say.
Mo ti rí ẹ̀yin ọkùnrin bíi mẹ́ta kan.
I've seen some three men that you are praying, and I like it the way.
Tẹ́ ń gbàdúrà ń bí. Mo dẹ̀ láìkẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin ẹ múra o.
Women, please be more serious.
Ẹ̀yin tẹ́ wà ní ìta.
Those of you outside, there's an angel with you.
Áńgẹ́lì kan wà lọ́dọ̀ yín. Ẹ múra níbi tẹ́ wà yẹn.
Be more serious there.
A fẹ́ yọ nǹkan kan kúrò lára.
They want to remove something from your body.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Iná wọnú mi.
Fire enter into my life.
Olúwa dá iná sí mi lára.
God said, you can't do for the fire in my life.
Mo fẹ́ bọ́ lábẹ́ ìdè tí mo wà.
I want to be free from the bondage.
Olúwa dá iná sí mi lára.
Set fire in me.
Mo fẹ́ bọ́ lábẹ́ ìdè tí mo wà.
I want to be free from the Prayer.
Ó yá àdúrà. Ó yá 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 yá. Ó yá ó yá ó yá. Ó yá ó yá ó yá ó yá. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́.
I want to be free. I want to be free.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́.
Fẹ́ bọ́, mo fẹ́ bọ́, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́.
Amen.
Amen.
Ẹ fèsì ara yín mẹ́ta mẹ́ta.
Face yourself, choose yourself three and face each other.
Àkókò tá a dé yìí.
This hour we get to is a very tough hour.
Àkókò tó le ni. Torí àwọn àdúrà tá a fẹ́ gbà.
I know because of some prayer I want to pray.
Deliverance section la wà yìí.
Our ní àkókò ìtúsílẹ̀.
A dẹ̀ fẹ́ ń bẹ̀ púpọ̀.
And we won't stay too long there.
Torí a fẹ́ béèrè àwọn nǹkan kan.
Because Just want to ask for something.
Ṣé o ti ṣe ti pé mẹ́ta mẹ́ta?
Have you choose yourself three three?
Ẹ jọ fẹ́ pàtẹ́wọ́.
You want to clap together and you want to speak together.
Ẹ sì jọ fẹ́ sọ̀rọ̀. Listen and listen.
Gbọ́ mi dáadáa.
Tí iná bá ti gbé ẹnìkan nínú.
When the fire catch one person, you don't run away from the person.
Mọ́ sá fún o. Wọn náà tẹra mọ́ tiẹ̀.
You be more zealous.
Wọ́n máa jẹ́ pé gbọ̀bá fò kúrò lára.
So that when they come out from the person's body, they will come to you straight.
Ọ̀dọ̀ rẹ níbọ̀ straight. So go múra o.
Please.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Di ojú ẹ̀, di ojú ẹ̀, di ojú ẹ̀, di ojú ẹ̀, di ojú ẹ̀.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́. Sọ̀rọ̀.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi. Ọjọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, mo fẹ́ bọ́ o.
Iná wà náà mi lọ.
Ìdọ́là wọnú mi lọ, ìdọ́là.
Iná wà náà mi lọ.
Ìdọ́là wọnú mi lọ, ìdọ́là.
Iná wà náà mi lọ.
Ìdọ́là wọnú mi lọ,
Ó yá, mo fẹ́ gbaná jẹ. Mo fẹ́ gbaná jẹ. Mo fẹ́ gbaná jẹ. Mo fẹ́ gbaná jẹ. Iná Ọlọ́run. Mo fẹ́ gbaná jẹ. Àmọ́ sẹ́kà pọ́lì bàṣẹ. Yes, yes, yes. Mo fẹ́ gbaná jẹ. Iná Ọlọ́run. Ó yá, iná wọnú mi. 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 Mo fẹ́ gbaná jẹ. Ẹ sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Mo fẹ́ gbaná jẹ. Mo fẹ́ gbaná jẹ. Àyẹ̀wò sẹ́kà pọ́lì àbàṣẹ. Àyẹ̀wò lábọ̀ sẹ́kà. Yes, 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 yes. Mo fẹ́ gbaná jẹ. Mo fẹ́ gbaná jẹ. Iná Ọlọ́run. Iná wọnú mi. Ẹ̀yà lórí àbàṣẹ. Iná, iná, iná. Iná wọnú mi. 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 Iná ayayaya. Iná wọnú mi. Iná wọnú mi. Iná wọnú mi. Àbáyé masaka bọ́ọ̀lù. Iná wọnú mi. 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 Ariwo sọ́dọ̀ yálì kàrà. Àìní sọ́dọ̀ yálì. Iná wọnú mi. Iná wọnú mi. Iná wọnú mi. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Let the fire fall. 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 Yes, yes, yes. Yes, yes, yes. Yes, yes, yes. Ay, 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 ay. Iná, iná, iná. Iná ìtúsílẹ̀.
Fire, drop it.
Àpáyà ni mo sọ̀rọ̀.
Tivali kata.
Iná wọnú mi. Iná wọnú mi. Iná wọnú mi. Iná wọnú mi. Holy Ghost. Iná wọnú mi. Wàyága lárúbá bá sọ́kà tọ̀. Wọ́n yẹ ká iná yẹ ká iná yẹ. Wọ́n yẹ ká iná yẹ ká iná yẹ.
Receive that fire, receive that.
Yes.
Bẹ́ẹ̀ni.
Iná wọnú mi.
Iná wọnú mi.
Iná wọnú mi.
Iná wọnú mi.
Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost,
Fire.
Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Yeah! Ah! Hey! Iná lọ! Iná dé! Iná dé! Iná dé! Iná dé! Iná dé! Iná dé! Fire! Holy Ghost! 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 Fire! Sọ̀rọ̀!
Fire. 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 Fire.
Holy Ghost! Di ojú ẹ méjèèjì.
Close your two hands.
Di pátápátá.
Close it totally.
Màyá ni mo ṣe
Dalika power in Dalia.
Iná ìtúsílẹ̀.
Fire of deliverance.
Màyàdá ìnira gbọ́dọ̀ mọ́sà.
Mauri Sindaliki.
Iná ìtúsílẹ̀.
Fire of deliverance.
Àmì bí iná ni lára o.
Amen like fire.
Mo gbọ́ iná ìtúsílẹ̀.
I call upon fire of deliverance.
Ọyọ́ kò wọnú ayé rẹ̀.
Enter into your body now.
Àyà ni mo ṣe là.
Mauri Sindalia.
Di ojú ẹ o.
Listen, something will happen.
Nǹkan kan máa ṣẹlẹ̀. Tí mo bá ti pè ní orúkọ Jésù.
Call the name of Jesus.
Wà á dá mi lóhùn pé iná.
You answer me fire.
Àyà naruga dala maru abasa yìí. Ada afẹ́ tú ẹ̀yin ẹ̀mí ẹ̀yin kan lẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí tó jẹ́ ká ẹ máa jẹ gbèsè.
Some of you want to be set from the spirit that is making you to be in debt.
Tí bá ti sọ níbi tó bá wà, iná yẹn máa ó máa kọlù.
Wherever you are, That fire.
Máa wọ nǹkan tó máa ṣẹlẹ̀.
that fire will hit you.
Wọ́n á pariwo iná yẹn lọ bí àrá.
You will shout fire like thunder.
Tí bá ti pè ní orúkọ Jésù, wọ́n á pariwo iná yẹn lọ.
When I call Jesus, you will shout fire.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Yẹ́ì! Màrúbà sẹ́kà.
Dalika power in Wasila vazide kada.
Àyálìmọ̀ sẹ́kà. Kàìlàmọ̀ sẹ́nà
Mauri sinda ka power in Sindalika power in
Yẹ́mọ̀ sẹ́nà. Yes! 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 Mayada yada karoba saida. Maroba saida.
Sindalika
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà online.
Every one of you online.
Iná ìtúsílẹ̀.
Fire of deliverance.
Níbi tẹ́ ẹ bá wà.
Where you are.
Mo rán sí ayé yín.
I send it into your life.
Mayali ka pọ́rí àbàsẹ́dà.
Sindalika power in You call that fire like thunder.
Wọ́n gbé iná yẹn lọ ní o. Ní orúkọ Jésù. Mayebo sẹ́ńdà rẹ̀ ka pọ́rí àbàsẹ́dà.
Wasida Sindalika power in Wasida de kiliba power in Wasida.
Mákàdáyà bá Karuwa basai. Kàdáyà basai. Máìlì ka pọ́rí basai.
Wasida de lisinda You are going to third time.
Ìgbà kẹta lọ lọ yìí. Iná fẹ́ kọjá sára àwọn kan.
Fire want to enter some people now.
Lọ́wọ́lọ́wọ́ bá mẹ́kẹ̀dà. Ẹ pọ́sà àrí agbóyè fún mi.
Where's Michael? Go into that congregation.
Àìsí màsáìdà.
Maushinda Likapa.
Máa lọ àrí agbóyè.
Go to that place.
Ọba ẹ pọ́sà àrí agbóyè fún mi.
Go to the next place.
Mo rí àwọn áńgẹ́lì méje kan níbẹ̀.
I saw seven angels descending.
Wọ́n fẹ́ da ibi ìrú.
They want to scatter this place.
Ẹ̀yin tẹ́ wà níta ẹ múra o.
Those of you outside, prepare.
Wọ́n gbé iná yẹn.
You call that fire.
Ní ìgbàgbọ́ ọ̀pẹ́ rí.
Like see we never call it before.
Ní orúkọ Jésù.
Jesus.
Àmàyíná yálì kà Rẹ́bọ̀ sẹ́kàdà.
Washinda kapaushinda. Washinda
Lẹ́wọ̀ ṣàkàtà.
Sinda Yes.
Màrúwà sọ̀dà. Ìmọ̀ sídà.
Sinda Basali.
Ìlàwọ̀ sẹ́k.
Why Sinda?
Mayakado bosana. Maruaba saka poria. Kaini bosina ya. Mayadi bosina.
Yes.
Karuaba sada. Kaini bosina. Iná ìtúsílẹ̀ rẹ̀.
That's fire of deliverance.
Iná ìtúsílẹ̀ rẹ̀.
Fire of deliverance.
Kaini bosina.
Fire.
Kúrò lọ́wọ́ ẹ̀mí òkùnkùn gbogbo.
From the spirit of all sickness.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àìníbọ̀ sàkáìdàbà.
Sinda Kapal.
Yé! Màdàbà. Gbogbo ẹ̀yin ẹ̀mí ọkọ ọ̀run.
I call every spiritual What are you doing where you are?
Kí lè ṣe níbi tá wà? Ẹ̀yin ẹ̀mí ọkọ ọ̀run.
Every spiritual husband.
Kí lè ṣe níbi tá wà?
Where are you doing where you are?
Ẹ̀yin ẹ̀mí aya ọ̀run.
Spiritual
Ayé dání pọ́ọ̀lì.
Sinda la What are you doing where you are?
Kí lè ṣe níbi tá wà? Ẹ bá iná jáde lọ́wọ́lọ́wọ́.
Out by fire now, now.
Ẹ bá iná jáde lọ́wọ́lọ́wọ́.
Out by fire now, now.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Yes. Kaya pali abasaida. Rakata labosenda ya.
Ali Kapal.
Aha, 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 aha.
Yes. Yes.
Yes. Bàdàbà. Ẹ̀yin ẹ̀mí gbèsè.
You spirit of debt.
Kí lè ṣe níbi tá a wà?
What are you doing where you are?
Ẹ̀yin ẹ̀mí gbèsè.
You spirit of debt.
Kí lè ṣe níbi tá a wà?
What are you doing where you are?
Ẹ̀yin ẹ̀mí mọ́ra láàánú.
You spirit of no help.
Ẹ̀yin ẹ̀mí mọ́rí olóore.
Spirit of no benefactor.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Listen to the word of God.
Ẹ bá iná jáde.
Out by fire.
Ẹ bá iná jáde.
Out by fire.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Màá yẹ ká ẹni bọ́ sáìkà pọ́ọ̀lì.
Kapaushi.
Ọ̀họ́ ọ̀họ́. Wọ́n ti wá bẹ́ẹ̀. Wọ́n ti wá bẹ́ẹ̀.
Is here.
Wọ́n wá bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀. Yes.
Yes.
Yes. Yes. Aha. Aha. Yes. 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 Aha. Aha. Ẹ̀wọ̀ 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 ẹ̀wọ̀. Kàdábọ̀ sàkà. Rẹ́bọ̀ sàkà dàlíà. Màyàdálì kàpọ́ọ̀lìà.
Masinda.
Dàlíà. Ẹ̀yin ẹ̀mí ẹranko.
Spirit of animal.
Ẹ̀mí ajá.
Spirit of dog.
Ẹ̀mí ológbò.
Spirit of cat.
Ẹ̀mí ẹyẹ.
Spirit of bird.
Kí ló ń ṣe níbi táwa?
What are you doing where you are?
Ẹ bá iná jáde.
Out by fire.
Ẹ bá iná jáde.
Out by fire.
Ẹ jáde ní Olúwa wí.
Out by fire, say the Lord.
Ẹ bá iná jáde.
Out by fire.
Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́.
Spirit of That is disturbing their life.
Tó yọ ayé àwọn ìlàmú. Tó yọ ayé àwọn láàmú.
That is disturbing their life.
Ayé lábọ̀ sáìdà.
Catch fire now.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Jáde lára.
Out.
Àyàbọ̀ Ọ̀rọ̀ Olúwa.
Shindali kapau shindali. Listen to the word of God.
Àyè ni mo sọ. Ìwọ àjàgà Bábílónì tí ń bẹ lára obìnrin yìí.
You yoke of Babylon in this woman's body.
Ó yá jáde.
Out by fire.
Màyàbà.
Yes.
Gbogbo èèyàn pariwo iná. Ẹ̀bọ̀ sẹ́kàdà.
Shindali kapau.
Ní màṣínà yọ.
Shinda shindali.
Láti orí rẹ títí dé àtẹlẹsẹ̀.
From your head to your toe.
Gbogbo ẹ̀mí àìlójútùú.
Every spirit of disturbance.
Ẹ̀mí kó ọmọ alẹ́ kó ọmọ bá.
Spirit of making to pursue never meet.
Ẹ̀mí kó ọmọ rí bá ti sọ.
Spirit of never me of Spirit of there's no way out.
Ẹ̀mí kó ọmọ rọ̀ náà gbẹgbà. Ayé dálíkà pọ́ọ̀lì.
Shindali kapau shindali.
Wọ́n pariwo iná ni o.
You shout fire.
Iná yẹn ti wà ń bẹ̀ yẹn.
Fire is here. Fire is here.
Ẹ bá kọjá lọ bẹ̀ yẹn.
The fire is there.
Iná yẹn ti wà ń bẹ̀.
The fire is there.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Máa bọ̀ sẹ́ka pọ́ọ̀lì. Ẹni bọ̀ ṣínà yọ. Aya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 .
Yes.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àyè máa sáyẹ̀nì kàrú àbá sáyẹ̀nì.
Kapau shindali.
Ẹni bọ̀ ṣínà yálì kàpọ̀. Kàrú àbá ṣínà yálì kàpọ̀. Màdálì bọ̀ ṣínà Àṣà àkọ́ wípé.
Shinda shindali kapau. Listen to the word of God.
Akọ́ wípé.
It is written.
Ní Síónì ní ìtúsílẹ̀ yóò wà.
See, in the Zion there will be the deliverance.
Ayàdálì kàpọ̀lì.
Shindali kapau.
Ní Màsàdáyà.
Wow, see This is our own Zion.
Síónì tiwa la wà yìí. Sílò tiwa la wà yìí.
This is our own Shiloh.
Gbogbo ẹ̀yin ẹ̀mí àìsàn.
All spirit of sickness.
Ẹ̀yin ẹ̀mí ìdààmú.
Spirit of disturbance.
Ẹ̀yin ẹ̀mí gbèsè.
Spirit of death.
Ẹ bá iná jáde ní Olúwa wí.
Fire, just say the Lord.
Màyàdálì kàpọ̀lì.
Shinda kapau.
Let somebody shout fire.
Iná.
Fire.
Ẹ sọ pé iná.
Let somebody shout fire.
Iná.
Let somebody shout Ẹ̀wọ̀n.
Yes.
Ralima.
Maurice.
Nínú àmọ̀líkàdáyà.
There's some spirit there.
Máa rú abasáìkàdá.
Sin that
Kàdá. Ẹ mẹ́jọ lọ.
Don't allow it to
Màyá ẹni ká rú abasáìkà.
Dalika power.
Ọlọ́run àwọn bàbá mi.
God of my father.
Màdá abasáìkà.
Why sickness?
Màdínà kárùà.
Yes.
Ìwọ dídí ẹ̀mí akọ́nilójú.
You the whole spirit of tormenting.
Mo fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ iná mú ọ.
I bind you with chain.
Màyá dàkárùà. Mo fi ọwọ́ iná gbé ọ jáde.
I carry you
Kúrò lára ìránṣẹ́ yìí.
From this life.
Ọ̀yá jáde lára ẹ̀.
Out by fire in Jesus.
Ah, ah.
Yes.
Náyà ilé tó kọ́ sára ẹ̀.
The fire.
Mo fi iná túká.
I've gathered them by fire.
Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
In the name of the Lord of Israel.
Ilé tó kọ́ sára ẹ̀.
The fire you put in this I use fire to sky it out.
Mo fi iná túká. Ohun tó ń ṣe nínú ayé.
What you are doing in life, I destroy it today.
Mo bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbé ọwọ́ iná sókè.
I raise up my hand.
Gbogbo ẹ̀yin ẹ̀mí àfọ̀gọ́sọ̀fọ̀ tí ń bẹ lára obìnrin.
Every spirit of the weight glory in your body.
Káì.
Darling.
Màsáìkà pọ́líà.
Machine Yes.
Bàbáàlìà. Gbogbo èèyàn pariwo fáyà. Kàyáàdà lẹ́mọ̀ sáìkà. Rẹ́mọ̀ sáìkà dálẹ̀.
Dalika power.
Ẹ̀dá mọ̀ síndàyà. Ẹ̀dá làrú àbàsáìdà. Máa ní kálíà.
Yes.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
No, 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 no. Tata. Yes. Yes. Yes.
Máa ń kọjá lọ síbẹ̀ yẹn.
Go to that man.
Máa lọ àdó ẹgbẹ́ obìnrin tó lọ́mọ yẹn.
That woman that carried I saw a spirit in her body.
Mo rí ẹ̀mí kan lára ẹ̀. Ẹ̀mí alákìísà kan.
And a right spirit.
Ó máa jáde ẹbẹ̀ sádúró.
Just look.
Má fọwọ́ kàn ó.
Don't touch her.
Ẹ̀mí alákìísà máa jáde lára ẹ̀.
I saw a right spirit in her body.
Ẹ̀mí alákìísà.
A spirit of right.
Àyíká márùn àbàṣà. Sọmọbìnrin ti sá lọ ni.
I just run away.
Níbo náà gbèsè?
Where is her?
Àìlí màsáìdà.
Dalika power.
Láti wákàtí lọ.
As from this hour,
Nípa àṣẹ tí a fi fún mi.
Fire the adult I deliver you totally.
Mo tú ọ sílẹ̀ pátápátá. Mo yẹ ìjókòó rẹ.
I separate your seat.
Mo mú ọ wá sínú ìyè.
I bring you from life.
Mo mú ọ wá sínú ìmọ́lẹ̀.
I bring you from light.
Láti òní lọ.
As from today, I prophesy.
Mo sọ tẹ́lẹ̀. Ó yá di òmìnira.
Become free in Jesus' name.
Gbogbo èèyàn pariwo iná.
Everybody shout fire.
Ẹ̀yin ẹ̀mí ọkọ ọ̀run tó wà níbí.
The spirit of spiritual husband there.
Àṣẹ ni.
It's an authority.
Látòkè dé ìsàlẹ̀.
From top to the down.
Gbogbo ẹ̀yin ẹ̀mí ọkọ ọ̀run.
Spiritual husband.
Ẹ̀yin ẹ̀mí alákìísà.
Spiritual spirit.
Màyẹ́lì ká dúró àbàṣàìdà.
Dalika power.
Ó yá jáde.
Out by fire. Yes.
Ẹ lọ mú yẹn. Ẹ lọ Ẹ rò pé mo ń bá iṣẹ́ rẹ ni.
Kasha. Kasha. Do you think I'm joking with you?
Ẹ lọ mú.
Yes.
Àìlí màsáìkà pọ̀lì.
Sinda kapao.
Àìlí ká dáyàlé àbàṣà.
Sinda lisinda.
Ọlọ́run àwọn bàbá mi.
God of my father.
Màrú àbàṣà kà dálẹ̀.
Sinda sindali Sindalia.
Yálì ká nàrí àbàṣà. Ẹ̀yin ẹ̀mí inú ògì.
Spirit of the witchy.
Ẹ̀yin ẹ̀mí inú ọ̀pẹ.
Spirit inside the Spirit on the surface.
Ẹ̀yin ẹ̀mí orí àtàn. Ẹ̀yin ẹ̀mí oríta.
Spirit of three junction.
Bá iná jáde.
Out by fire.
Mo pa á ní àṣẹ.
I decree.
Níbi gbogbo tó wù ká wà.
Everywhere you may be.
Ó yá jáde.
Out by fire.
Yes.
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 Yes. Yes. Yes. Yes.
Yes. Yes.
Yes.
Yes. Yes.
Sinner.
Yes. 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 Jáde.
Out.
Get out.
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 Out.
Máa yàdáka pọ́nì.
Dalika Paul Sindali.
Àìlèmọ̀ ṣìkàdà.
Washinda Paul Yes.
Màrú ọba ṣẹ̀dá. Ẹ gbé orí ẹ̀ sókè.
Lift up our head.
Àìlèmọ̀. Àáké ogun rẹ̀. Àáké iná.
The heart of fire that normally destroy the house of battle.
Tí ń wó ilé ogun. Ẹ̀mí ogun tí ń bẹ lára rẹ̀.
Spirit of battle in your life.
Mo gbé àáké lé lónìí.
I raise ark upon them today.
Ó yẹ kó jáde lára ẹ̀.
Out by fire. Yes.
Yes. Ẹ kó mẹ́.
Leave there.
Ó ti lọ lára ẹ̀. Ó ti lọ. Ó ti lọ.
It's coming out.
Kàdábọ̀ ṣẹ̀dá yà.
Dalika Paul.
Dábọ̀ ṣẹ̀dá.
Yes.
Ẹ pariwo fáyà.
Pariwo iná.
Kàdínàmọ̀ rímọ̀ ṣèyí ní kàpọ́ọ̀lì bàṣáyà. Mo sọ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́.
I prophesy now, now, now.
Gbogbo ẹ̀yin àjèjì ẹ̀mí.
Every strange spirit, wherever you are, is an authority.
Ibikíbi tó wù ká ẹ̀ tó wà. Aṣọ ni pẹ̀lú àṣẹ Olódùmarè.
With the authority of the Almighty God.
Báyìí lọ́jọ́ lára.
Out by fire.
Ọ̀họ́. Ó rò pé mò ń ṣàwàdà ni. Káyìlì màsáìdà. Káyìlì màsáìdà. Abájọ́ kúrò lẹ́yìn ẹ̀. Mo ní ká wá dúró tì lẹ́ẹ̀kan. Ó lé ẹni tó wà ń bẹ̀. Ó rò pé mi mọ tí mo rí. Àbọ̀rọ̀ pé wòlíì rádaràdà ló kàn pè mí.
Think I'm a fake prophet.
Ìwé ẹ̀mí alákìsà.
Right spirit. Yes.
Ìwé ẹ̀mí alákìsà.
Right spirit.
Jáde fọ́nà.
Out.
By fire.
Àyà ẹni bọ́ sí ìdáyà.
Dalika paushi.
Màrúbà.
Washinda.
Nígbà tí o fi ẹ̀mí tá a fi ewé ọ̀gẹ̀dẹ̀ rán aṣọ fún.
When a whole spirit A banana tree is being helped and is leaving your body.
Tí ń gbé inú àgọ́ ara rẹ̀. Kò sí iṣẹ́ tó o lè ṣe.
There's no work you can do.
Ó máa ń dojúrú ni.
It will all scatter.
Ṣùgbọ́n mo bá ẹ̀mí yẹn wí lára rẹ̀.
But I rebuke that spirit in your body today.
Gbogbo ẹ̀mí alákìísà.
Every spirit of life, the spirit that normally wear leaf in your body,
Ẹ̀mí tí ń wọ ewé nínú àgọ́ ara rẹ̀. Ó yá bá iná jáde.
out by fire.
Háìlì Màsáìdà.
Dalika paushi.
Ẹ̀yin tẹ́ ẹ wà nulẹ̀.
Those of you inside, if you keep quiet, you are your own.
Tẹ́ ẹ bá ìdákẹ́. Ní báyìí. Ẹ pariwo iná.
Shout fire!
Ẹ sọ pé tú mi sílẹ̀.
Say, deliver me.
Ẹ Màsáìkà dáyà níbà.
Dalika paushi.
Màrúbà sáìkà. Má dàyà níkà pọ́lì màsáìdà.
Washinda. Dalika paushi.
Má dáyà lẹ́. Má irú màṣẹ́ndà.
Yes.
Má dàlẹ́ kà pọ́lì. Màrúbà. Mo na ọwọ́ Ọlọ́run sí ọ̀tún.
I raise the hand of God to the right.
Mo na ọwọ́ Ọlọ́run sí òsì.
I raise the hand of God to the left.
Iná orí pẹpẹ.
From the altar.
Májẹ̀mú orí pẹpẹ.
Covenant of the altar.
Àṣà orí pẹpẹ.
Authority of the altar.
Àyíká ahá.
Shinda
Ahá. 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 Ibi tí ẹ̀mí Ọlọ́run bá ti wà, ibẹ̀ ni àṣẹ wà.
Wherever the Spirit of God is, that is where authority.
Màá yá bọ̀ sáìdà.
Sindalika paushi.
Ibi tí mo bá dé, mo dé tọ̀rọ̀tọ̀rọ̀.
Wherever I where it's I come with your poison.
Mo dé tàṣẹ́tàṣẹ́.
I come with authority.
Mo dé tagbára tagbára.
I come with power.
Ẹ̀yin ẹ̀mí òkùnkùn.
You darkness beware.
Ẹ yàgò kúrò níbí. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn.
You darkness spirit, out of these people.
Ẹ jáde lára àwọn èèyàn yìí. Mo gbé iná orí pẹpẹ.
I call upon the fire of God.
Májẹ̀mú orí pẹpẹ.
Covenant of the altar.
Àṣẹ orí pẹpẹ.
Authority of the altar.
Ó ní mo lò lọ́wọ́lọ́wọ́.
It's what I'm using now.
Ẹ̀yin ẹ̀mí ìdènà.
You spirit of blockage.
Ẹ̀yin ẹ̀mí ìdèmọ́lẹ̀.
You spirit of stagnation.
Ẹ̀yin ẹ̀mí ìdèmọ́lẹ̀.
You spirit of stagnation.
Ẹ̀yin ẹ̀mí àìrí.
Spirit of lack.
Ẹ̀yin ẹ̀mí àìní.
Spirit of lack.
Ẹ̀yin ẹ̀mí òṣì.
Spirit of poverty.
Ẹ̀yin ẹ̀mí alákìísà.
Spirit of lack.
Ọwọ́ Ọlọ́run ní ọ̀tún.
Hand of God from left.
Ọwọ́ Ọlọ́run ní òsì.
Hand of God from the left.
Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa.
Listen to the word of God.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ó yá jáde.
Out by fire.
Ẹ̀yin ọkùnrin méje wà níbí.
There are seven.
Orí yín ń bẹ lábẹ́ obìnrin.
Your head is under a woman's.
Mo ń bọ̀ lórí case yín o.
I'm still coming to your case.
Kò sí wòlíì Sáàmù Olúwalọ́ ń bí.
There's no Professor Oluwalo here.
Ṣùgbọ́n Ọlọ́run ẹ̀ wà ń bí.
But God of some lands here.
Wòlíì Jeremiah Olútọ́pẹ́ Adéyẹmọ wà ń bí.
Prophet Jeremiah Olutope Adeyemo is here.
Wòlíì Asọ́nibárẹ̀ wà ń bí.
Prophet Adeyemo is here.
Màyá ìdàlárùkà bá Amóyègún wà ń bí.
Sindali Kapau Sindali. Obama is here.
Màdálìkà rọ́bà.
Nimali Sindali.
Èmi sì gbàgbọ́ pé ju iṣẹ́ tí Jésù ṣe, èmi ò ṣe jù bẹ́ẹ̀.
I believe more than what Jesus Christ did. I can do more than that.
Torí a kọ wípé èmi lè sọ gbogbo nínú Jésù.
Because it is written, I can do all things in Jesus Christ who strengthened me.
Ẹni tó fi agbára fún mi. Àti pé ó wípé iye ju àwọn tó bá gbàgbọ́, wọ́n ṣe ju iṣẹ́ tí mo ṣe lọ.
And he said that as many that I believe, they will perform as done.
Fún ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi.
Listen to the word of God from my mouth.
Gbogbo ẹ̀mí tó máa ń gba èrè iṣẹ́ rẹ.
Every spirit that normally take your profits of your work.
Ẹ̀mí tó máa ń gba ayé rẹ.
The spirit that normally take charge of your life.
Ẹ̀mí tí ń bá ògo rẹ jà.
The spirit that is fighting with your partner, with your glory.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kó jáwọ́ lára rẹ.
Please, tata. They should hand off now.
Màyá ìnìkà pọ́ọ̀lì.
Sindali kapau sindali.
Àìní mo ṣe ń dáyà.
Wasinda malisinda.
Àìríkà pọ́ọ̀lì àbàṣàìdà.
Dali kapau Yes.
Kàdáyàlíà. Màrúbàṣàìdà.
Masinda.
Àṣẹ ni o.
It's an authority.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nù lẹ́yìn.
Every one of you inside.
Ní ìgbà méje, mo rí áńgẹ́lì kan tí ń bínú.
7 times. I saw one angry angel.
Ní ìgbà méje, ẹgbẹ́ fáyà yẹn kí n gbọ́.
7 times. Call fire, let me hear you.
Fire, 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 fire.
Yes! Yes!
Yes.
Aha!
Uh-huh.
Aha!
Yes.
Aha!
Yes.
Aha!
Yes.
Aha!
Yes.
Aha!
Yes.
Aha!
Yes.
Ayadakadaba!
Fire.
Rama!
Holy Ghost fire.
Yes! Yes!
Yes.
Ayi ne ma sheka.
Sindali kapau sindali.
Ema raba. Dinawa sinda.
Sindali kapau sindali.
Lairu aba sheka poli.
Wasida sindali.
Ima gadaya.
Mauri sindali.
Ima ori aba saida. Mi ò mọ bẹ́ẹ̀ sì fẹ́ ṣe.
Sindali kapau sindali. I don't know how you are going to do it.
Kò sí ẹ̀mí òkùnkùn tó wọ bí.
There's no darkness spirit that can come here that will go without injury.
Tí ó lọ láì farapa. Olúwa àwọn ọmọ ogun ló wí bẹ́ẹ̀.
The Lord of the hosts said so.
Ọlọ́run 1930.
God of 1930.
Ọlọ́run àwọn bàbá mi.
God of my fathers.
Ọlọ́run Gídíà Òbí wálé.
God of Gideon Obiwale.
Ọlọ́run orí òkè kò yí.
God of Orioke Koyimoti.
Níbo ló wà láàrin yìí?
Where are you now?
Màyédà líka pọ́lì àbàṣàdà.
Sindali Kapau Sindali.
Ẹ̀nà mọ́rí àbàṣẹ́dà.
Mauri Sindali.
Ẹmú ẹmú ẹmú.
Kasha, Kasha.
Ẹmú ẹmú.
Yes.
Àdáyà líka pọ́lì.
Sindali Kapau Sindali.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní online.
Everyone online, that you are hearing us now, I call the fire of deliverance that will save you from the whole battle.
Tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo gbé iná ìtúsílẹ̀. Tí ó gbà yín lọ́wọ́ ogun gbogbo. Tí ò jẹ́ káyé yín ó tún síwájú.
That never allow your life to move forward.
Ó yẹ gbá iná
From where I am.
Ẹ́, báyìí.
Yes.
Ẹ́, láti bí iná ràn wọ àárín agbọ́.
Yes. Yes. Yes.
Owó rẹ
Dali Basida sindali masinda ya.
láti ibi tí mo wà yìí. Wọ́n sì dá iná wò lára yín.
I will test fire from your body.
Ẹ̀ ń sá lọ.
You are running away.
Kàdáyà ní Masaida. Rẹ̀líàmà ṣíkà pọ̀lì. Láti ibi tí mo wà yìí.
From where I am, I am cutting for
Mo dá iná sáàrin agbo. Àyà ìdí mo sẹ́ka pọ̀lì. Láti wákàtí lọ.
From this hour, spirit of cobwebs, the bondage of cobwebs, covenant of cobwebs, You are out by fire.
Ẹ̀yin ẹ̀mí aláǹtakùn. Ìdí aláǹtakùn. Májẹ̀mú aláǹtakùn. Ó yá, jáde. Yes. Jáde.
Out, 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 Out.
Jáde lára. Jáde lára. Jáde.
Sindali kapos, out, out, out.
Jáde. Jáde. Gbogbo ẹ̀yin ẹ̀mí aláǹtakùn.
Every covenant of cobweb, bondage of cobweb, out.
Ẹ̀yin ìdí aláǹtakùn. Àyà ni mo sọ ìdá.
Sindali kapos, Out from my body.
Ẹ jáde lára. Ẹ jáde ní Olúwa wí.
Out. Thus said the Lord.
Gbogbo ẹ̀yin májẹ̀mú aláǹtakùn.
Every covenant of cobweb, out.
Àṣẹ ni.
I authorize.
Àyà kan náà mo sọ ìdá.
Sindali kapos.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ẹ̀yin ẹ̀mí ìdè.
You spirit of bondage.
Ó yá, jáde.
Out. Open away here. Open away. Open away. Open away.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Mo ti fẹ́ parí díẹ̀ díẹ̀.
Yes.
Ànáyà lákàpá. Màrúbàṣà.
Sindali kapos. Sindali.
Ẹ̀yin ọkùnrin.
Men,
Ìtúsílẹ̀ orí yín rè.
this is your own deliverance from your head.
Orí rẹ ti ń bẹ lábẹ́ obìnrin.
Your head under the lap of a woman.
Ó yá, iná gbé jáde.
Fire, bring it out.
Di ojú ẹ o.
Close your eyes.
Ẹ má wọ.
Be looking at it.
Nǹkan kan. Olúwa ní kí n pàṣẹ wípé ẹ̀mí wèrè ń bẹ lára ẹnìkan bí.
Lord said, I should decree that there is a spirit of madness in someone.
Pé kí n pàṣẹ kí ẹ̀mí yẹn ó jáde lára Màyáda.
That I should decree that the spirit should come out. Dalia.
Ẹ̀yin tí ẹ wà ń bí.
Those of you here, fire is here now.
Iná ti dé báyìí lálẹ́. Ẹ kú àlejò. Màyá ìlìkà rúbà sáyé. Mo rán iná látòkè títí dé ìsàlẹ̀.
I sent fire from the up there, down there.
Akọ wípé iná síwájú Olúwa.
It is written, fire go before the Lord and scatter their enemy.
Ó ju ọ̀tá ìrun. Gbogbo ẹ̀mí tí ò jẹ́ káyé yín ó nítumọ̀.
Every spirit that never allow your life to be meaningful, spirit that is disturbing your life, spirit that is tormenting your life, that never allow you to enter glory.
Ẹ̀mí tí ń dà yín láàmú. Ẹ̀mí tí ń pa yín lójú. Tí ò jẹ́ wọnú ògo. Mo pe iná Olódùmarè.
I call upon the Lord
Ó yẹ kó gbé jáde.
Bring them out in Jesus' name.
Ẹ yọ ọmọ yẹn lẹ́yìn ẹ̀. Ẹ yọ.
Take that baby, take that baby.
Mo sọ fún yín.
I told you, fire has visited you from up top there, down there.
Iná dé bá yín lálejò. Láti òkè títí dé ìsàlẹ̀. Iná Olúwa dà.
Fire of the Lord, fire of the Lord, fire that consumes bush and the bush never burn.
Iná Olúwa dà. Iná tí ń jó ìgbẹ́. Tí ìgbẹ́ ọ̀run. Iná orí pẹpẹ.
But fire from the altar, authority from the altar, covenant of the altar, from the top.
Àṣẹ orí pẹpẹ. Májẹ̀mú orí pẹpẹ. Láti òkè yẹn. Obìnrin kan bẹ lókè yẹn.
There's a woman at the top there.
Ẹ̀mí kan fẹ́ jáde lára ẹ̀.
A spirit wants to come out from her.
Ó tilẹ̀ jẹ́ pé bẹ̀ sọ́kùnkùn.
If I can see the spirit now.
Ṣùgbọ́n mo lè rí ẹ̀mí yẹn dáadáa. Ẹ̀mí yẹn ní ìwo mẹ́ta.
The spirit say, has two, three horns.
Olófin ba ògo jẹ́ lára.
That's why he's using to destroy their glory. Something want to happen there.
Láti òkè yẹn.
From that top, I set fire there.
Mo dá iná síbẹ̀. Títí dé ìsàlẹ̀.
That one.
Gbogbo ẹ̀yin májẹ̀mú òkùnkùn.
Every covenant of darkness, covenant that do destroy glory, spirit of the glory.
Ẹ̀mí àbá ògo jẹ́. Ẹ̀mí àfọ̀gọ́ṣòfò. Yes.
Burn.
Ó yá, jáde.
Out.
Ayamaru abasaka.
Yes.
Mo sọ fún yín. Yes.
I told you. I told you.
Mayada lè rú abasaka pọ̀. Lẹ́mọ̀ sẹ̀ńdà yada líka dání basaida. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
And what comes and authority follows.
Ẹ̀mí tí ò jẹ́ kó o gbádùn ayé rẹ̀.
Spirit that never allow you to enjoy your life.
Ó yẹ kó jáde lára rẹ̀.
Out by fire now. Let this down.
Ẹ̀mí tí ò jẹ́ ó fi rọrùn lu ayé rẹ̀.
Spirit that never allow you to live your life with ease.
Akọ́pẹ́ bí ọmọ bá sọ yín dòmìnira.
It is written that when the Son of Man set you free, you shall be free indeed.
Ẹ di òmìnira nítòótọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
What comes and authority follows.
Gbogbo ẹ̀mí tí ò jẹ́ kó o fi ìrọ̀rùn lu ayé.
Every spirit that never allows you to spend your life with ease.
Ẹ̀mí tó da ìnira sí ọ nínú ayé.
That put trouble has with your life.
Ó yẹ kó jáde lára.
Out by fire.
Káì! Ah!
Yes.
Lẹ́mọ̀ sẹ́ka. Màrúbà sẹ́kàpà. Nẹ́nẹ́ zàndáyàdá. Èrúbàdà. Ẹ̀mí Ẹ̀mí pamọ́.
The thing that hide your spirit.
Kí ló ń ṣe?
What are you doing?
Mo tẹ́ dòjé bọ̀. Mo tẹ́ dòjé bọ̀. Aha, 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 aha.
Yes. Yes. Yes.
Let somebody shout fire!
Sọ pé iná.
Ayamayamaya gadalu masada. Ah, ah, ah.
Sọ pé iná. Sọ pé iná.
Gbogbo ẹ̀mí tí ò jẹ́ kẹ́mi rẹ̀ ó sọ̀rọ̀.
All spirits that never allow your spirit to express out.
Mo sọ tẹ́lẹ̀ lónìí.
I prophesy today.
Ó yẹ kó jáde lára rẹ̀.
Out by fire.
Ah, jáde.
Out.
Ẹkún lẹgbẹ́rẹ́ sún wọlé. Jáde.
Out.
Kájà yálì masaida.
Shindali kaposhi.
Ah, jáde. Níbí ẹ máa mójútó.
Shindali kaposhi. Mashina Shindali.
Ọ̀gádẹ́jì. Màrúbà sáìkà pọ̀lìà. Ẹ̀yin ọkùnrin o.
Man,
Kí lórí rẹ̀ ń ṣe lábẹ́ obìnrin?
what is your head doing under a woman?
Ọ̀dájú obìnrin tó gbé orí rẹ̀ pamọ́.
A callous woman that hide your head.
Lónìí mo sọ tẹ́lẹ̀.
Today I decree.
Ó yá iná kó gbé orí ẹ̀ jáde lábẹ́.
Fire will bring out your head.
Ọ̀dájú ọkùnrin tó gbé orí rẹ̀ pamọ́.
A callous woman that hide your head.
Ó yá iná kó gbé orí ẹ̀ jáde.
Fire will bring out your head now.
Àìmọ̀ sáìkà pọ́ọ̀lì mà sáìdà.
Shindali kafao shindali.
Gbogbo ẹ̀yin ọkùnrin tó wà níbí.
All the men here, God says the Lord of Israel.
Báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí. Gbogbo májẹ̀mú abẹ́
Every covenant of under beneath your life that never allow your life head to have meaning.
tí ò jẹ́ kó rí yín ó nítumọ̀. Thank you, Holy Spirit.
Ó ṣe àmì mímọ́.
Mo gbọ́ yín létí mi.
I had this in me.
Májẹ̀mú abẹ́
Covenant of the under the lap that never allow their head to be crowned.
tí ò jẹ́ kó rí wọn dádé. Ẹ gbé ọwọ́ ní orí yín.
Put your hand on your head.
A fẹ́ ṣàtúnṣe àwọn orí kan báyìí.
The head what some head want to be amended now.
Tó o bá wà online, gbé ọwọ́ ẹ lé orí.
If you are online, place your hand on your head.
A fẹ́ ṣàtúnṣe àwọn orí.
Some head want to be amended now.
Bàtọ́ bẹ́ẹ̀, aago mélòó ló lù?
Talk about what start. But talk about
3:30. God bless you. A fẹ́ ṣàtúnṣe àwọn orí kan. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé.
authority, what comes on the authority follows.
Mo sọ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́.
I decree now.
Májẹ̀mú abẹ́ tí ò jẹ́ kó rí rẹ̀ ó dádé.
Covenant of underlap. That never allow your head to be crowned.
Ó yẹ kó lànà.
Amen.
Ìgbà kẹta rẹ̀, àtọkùnrin àtọbìnrin, ẹ̀yin tí orí yín ti la abẹ́ àwọn ìyá onídìrí kọjá,
This is the third time. Both men and women. You that your head has passed through the under the beneath the lap of old woman.
tí wọ́n ti fi àṣẹ abẹ́ sí adé lórí yín.
They put the authority of other lap over your head to remove the crown on your head.
Ìwọ ló máa sọ̀rọ̀ yìí jù.
You are the one that will say this one.
Àmì yẹn á lé.
You will say powerful amen.
Májẹ̀mú abẹ́.
Covenant of underlap.
Màá yá ilé kápáríà kádàyà. Olúwa ní kí n fọ́ ọ́gùn tí ń jáde lára mi gbàdúrà fún ọkùnrin kan.
The Lord said I should use the sweat coming out from my body to pray for a man.
Tó o bá ní tijú,
If you won't be ashamed of yourself, a woman,
obìnrin kan ọjọ́ bíi tìpátìkúùkù ó lọ fi bá aláṣepọ̀.
not by force or you rape her.
Bíi ti tó o bá wá tijú, ègún obìnrin yẹn lórí ẹ̀,
If you are ashamed because of that woman over you, you are your own.
ìwọ lọ́mọ ọmọ àgbẹ̀ ẹ̀mí ìkúkú sóbìnrin tìpátìkúùkù.
You will go ahead with it. You force her.
Ṣùgbọ́n ńgbà tó parí, obìnrin yẹn sọ̀rọ̀ kan torí pé omijé jáde lójú ẹ̀.
But when you finish it, the woman altered the statement because she wept.
Màá yá ìdálé kápá. Mi ò sọ pé orí ìpẹ́ o.
I'm not saying you rape her.
And nobody is going to take you for that.
Nobody's going to arrest you for that.
Ìwọ àti ẹjọ́ ń fẹ́ra lóòótọ́.
You are dating each other.
Mi ò sì mọ̀ bóyá ẹjọ́ fẹ́ra yẹ o tiẹ̀ kan.
I don't want to know if you are dating or not.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yẹn ló kàn mí.
But the word he uttered, I'm most concerned about.
Ẹ̀mí Olúwa sọ pé jẹ́ kó jáde wá.
Bishop say, let the person comes out.
Òógùn tí ń ro lára tí ń ro lórí rẹ̀ fa sí orí ẹ̀.
The sweat coming out from your head, put it on his head.
Mo fẹ́ ya ègún obìnrin yẹn kúrò lórí ẹ̀.
I want to remove the curse of that woman from your head.
Tó o bá wà mẹ́ máa bọ̀.
If you are there, come out. Oh.
Mo rò pé mo ń ṣeré ń bí ni.
Do you think I'm joking?
Ṣé ìtọ́lúwa ti ń ṣe látàárọ̀ ìkòtò ń tẹ̀yàn wò?
What God has been doing this morning is not enough for you to be rolling.
Máa yí lẹ̀. Àyà ní màsáìdà. Ẹ gbé ọwọ́ ní orí.
Put your head on your head.
Májẹ̀mú abẹ́ tí wọ́n sọ pé ìsàlẹ̀ lábẹ́ wà.
Covenant of beneath lap. They said the head normally be at the bottom.
Tí wọ́n ní gbogbo ìgbà tó o bá ti wà láyé ò ní tayọ.
And wherever you are alive, you never rise up.
Májẹ̀mú yẹn kó lana lórí rẹ̀.
That covenant will cast fire upon you.
Ẹ bá mú fọ́ yìí. Kàyà ní màsáìdà. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa níbo la gbé orí mi pamọ́ sí?
Lord, where is my head being hidden?
Olúwa gbé orí mi jáde.
God, bring out my head.
Ìgbà kan mi ò Ní pẹ́ lẹ́ẹ̀mejì o.
I will not put that prayer two times.
Tó o bá ti miss ẹ̀ láàkó yìí, ọbọ̀ ń tiẹ̀ nu.
If you miss it this time around, you are your own.
Níbo la gbé orí mi pamọ́ sí?
Where's my head being hidden?
Olúwa lọ fi iná gbé orí mi jáde.
Lord, go and bring it out by fire.
Wọ́n máa pariwo pé orí mi o.
You be searching my head.
Jáde.
Out.
Orí mi o.
My head.
Jáde.
Out.
Orí mi o.
My head.
Jáde.
Out.
Ó yá àdúrà.
Prayer, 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 prayer.
Ẹ jẹ́ mọ̀ sọ.
Let me saying it.
Tẹ́ ẹ bá mọ orúkọ ọmọbìnrin yẹn, ẹ máa dá orúkọ ẹ̀ bẹ́ẹ̀ tí yí lẹ̀.
If you know the lady's name, be mentioning her name.
Ẹ máa dárúkọ ẹ̀.
Be mentioning her name.
Ègún lágbájá yẹ̀ lórí mi lónìí.
Because of so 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 person. Be the flesh for my head.
Orí mi ò.
My head.
Jáde.
Out.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Olórí ọ̀dọ́, where are you?
Youth leader, níbo ló wà?
CM jàre. Wọ́n bá rẹ̀ ti há.
Choir master.
Àbọ̀njẹ́ náà ti há. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Látòní lọ.
As from today,
Ọkùnrin onílẹ̀sì. Dídẹ̀. Kúlẹ̀. Torí mo ní ìpè.
Because I have a call.
Gbogbo èpè tí ń bẹ lórí rẹ̀.
Every curse is on you.
Àṣẹ ìpè ọjọ́ síta fún mi.
The authority of the call of the only days have been given unto me. I wash it away today in the name of Jesus.
Èpè obìnrin kò tún jà ọ́ mọ́.
Amen. In the name of Jesus.
Àdárí àṣedédé rẹ̀ jìn ọ́.
Amen.
Alákàrà. Máa lọ. Lónìí, oògùn pàdé oògùn.
Sweat has met another sweat.
Àṣẹ ni.
That is an authority.
Àhá. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Gbogbo oró
Every venom of the curses of women on you, let them dry up with their roots.
ègún obìnrin lára rẹ̀ kó gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Ohun tí obìnrin yẹn sọ
What the woman has pronounced.
lónìí ó parẹ́ lórí rẹ̀.
Amen. In the name of Jesus.
Lọ di òmìnira.
Amen.
Bàbá oníjìnsì. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Látòní lọ,
As from today,
ibi tí a ti fi ọ̀rọ̀ òdì dá ọ dúró,
where contradictory words has been used to delay you, words come out and authority follows.
ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Mo fi ọ̀rọ̀ Ọlọ́run, mo fi gbé ọ dìde.
And I rise you up with the words of God.
Ó yá, dìde kó o kọjá bẹ̀.
Rise and go beyond in the name of Jesus.
Máa lọ.
You can go.
Alágbára lọ́lọ́run wa, agbára.
Agbára, agbára yìí pọ̀ ó, agbára.
Alágbára lọ́lọ́run wa.
Agbára, agbára, agbára yìí pọ̀ ó, agbára.
Alágbára lọ́lọ́run wa o.
Agbára, agbára yìí pọ̀ ó, agbára.
Alágbára lọ́lọ́run wa o.
Agbára, agbára yìí pọ̀ ó, agbára.
Alágbára lọ́lọ́run wa.
Agbára, agbára, agbára yìí pọ̀ ó, agbára.
Ta ló dàbí Olódùmarè? Alágbára. Ta ló dàbí Elédùmarè?
Alágbára.
Ta ló dàbí Elédùmarè o?
Alágbára.
Ta ló dàbí Elédùmarè?
Alágbára.
Ta ló dàbí Elédùmarè?
Alágbára.
Di ẹnìkan mú.
Hold somebody.
Ìwọ ẹni tí mo dì mú yìí.
You, the person that I'm holding.
Àṣẹ òmìnira
The authority of freedom.
kó wọnú ayé rẹ lọ.
Let it go into your life.
Àṣẹ kí ni mo pè é?
The authority of freedom.
Ṣó o gbàgbọ́ pé a ti tú ọ lẹ̀ lónìí?
Do you believe that you have been free today?
Àṣẹ òmìnira.
The authority of freedom.
Ó yá, wọnú ayé obìnrin yìí.
Go into the life of this woman.
Ó yá, àdúrà.
In the name of Jesus. In the name of Jesus. The authority of freedom. Enter to my life in the name of Jesus. The authority of freedom. Enter to my life in the name of Jesus. Enter to my life in the name The authority of freedom.
Àṣẹ òmìnira.
Enter to my life in the name of Jesus. Enter to my life in the name of Jesus. Enter to my life in the name of Jesus. Enter to my family. Enter to my business. In the name of Jesus. The authority of freedom. Enter to my life in the name of Jesus.
Olúwa wa.
Amen.
Mú ẹnì kejì.
Hold another person.
Ọjọ́jú ọkàn.
Don't be naughty.
Olúwa ní ká béèrè òmìnira lórí nǹkan mẹ́ta.
The Lord asks us to ask for freedom upon three things.
Ẹ̀yin tẹ́ wà online,
You that are online,
please stay connected
ẹ wà pẹ̀lú wa
lórí nǹkan mẹ́ta.
on three things.
Ṣùgbọ́n ká tó béèrè, ìgbà kejì lélẹ̀.
But before we ask, this is the second time.
Ìwọ ẹni tí mo dì mú yìí.
You, the person that I'm holding,
Àṣẹ òmìnira kó wọnú ayé rẹ.
the authority of freedom, let them enter your life and set you free.
Kó sọ ọ́ dòmìnira. Ó yá àdúrà. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ẹnì kẹta.
The third person.
Thank you, Holy Spirit.
O ṣé ẹ̀mí mímọ́.
Màyá dàbà. Ìwọ ẹni tí mo dì mú yìí.
You, the person that I'm holding,
Wọ inú àṣẹ òmìnira lọ.
go into the authority of freedom.
Níbo la ní kó wọ̀ lọ?
Go into the authority of freedom.
Wọ inú àṣẹ òmìnira lọ.
Enter into the authority of freedom.
Ìwọ ẹni tí mo dì mú yìí.
You, the fellow that I'm holding.
Ó yá àdúrà. Ìwọ ẹni tí mo dì mú yìí. Wọ inú àṣẹ òmìnira lọ. Pátápátá. Wọ inú àṣẹ òmìnira lọ. Ọwọ́nú òmìnira. Àṣẹ ni. Lónìí ó di òmìnira lórí owó. Jésù Olúwa wa. Ọlọ́run kú àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Tí ọwọ́ ẹ̀ báyìí.
Stretch your hands.
Olúwa ní ká béèrè òmìnira lórí nǹkan mẹ́ta.
The Lord asks us to ask for freedom upon three things.
Gbogbo ẹ̀yin tó wà níbí,
Everybody that are here,
nínú ilé àti níta,
inside and outside,
bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà,
as the Lord liveth,
àṣẹ òmìnira
the authority of freedom
tí a fi di òmìnira pátápátá, ó yẹ kó wọnú ayé ayé.
that will set us free completely. Amen. In the name of Jesus.
Màyá ìlíkà pari basaida ní gàdá tí ó mú kó bọ́ lọ́wọ́ àwọn tí ń ní ọ lára,
That will make you to free from your afflictors.
tí wọn náà fi lè yan fanda lójú àwọn tí wọn ní kò sọ́nà.
And you'll be able to walk confidently in the presence of people that say there's no way.
Ẹ̀yin kan bẹ́ẹ̀ bí ògo yín ti ṣetán láti sọ̀rọ̀.
There are some people here, your glory is ready to speak out.
Màyí nàrúgà dálé màsáìdà.
In the name of Jesus.
Kí ó tó pé 72 hours,
Before 72 hours,
áńgẹ́lì tí mú ògo sọ̀rọ̀,
angel that make your glory to speak.
ó yẹ kó la ayé rẹ kọjá.
Amen. In the name of Jesus.
Lèmúrí abasáìkà dáyà. Mọ àkókò tá a wà yìí,
This hour we are in, and that is an hour of authority.
àkókò àṣẹ ni. Àṣẹ Olúwa sì ń bẹ lẹ́nu mi sà.
And the authority of the Lord is our mouth.
Níbi tí mo dé yìí,
At this junction where I am,
iná ò mójú ẹni tí ń dà o. Ó wà nínú gbọ̀ngàn yìí
you are in this auditorium, or you are online,
tàbí ó wà ní online tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, tó lè máa wò mí bí mo ti dúró yìí.
that you are listening to this word, that you can be watching me as I'm standing.
Mo rán àṣẹ sínú ayé rẹ láti wákàtí yìí lọ.
I send authority to your life. As from this hour, the authority of freedom
Àṣẹ òmìnira tó fi darí àwọn tí ń darí rẹ.
that make you to control people that are controlling you.
Àṣẹ òmìnira tó fi rẹ́yìn gbogbo àwọn tí ń dààmú rẹ.
The authority of freedom that will make you to overcome
Àṣẹ òmìnira tó fi jọba lórí àwọn tó jọba lórí rẹ.
the authority of freedom make you to reign over people that reign over you.
Ó yẹ kó wọnú ayé rẹ.
Amen. In the name of Jesus.
Àdúrà àkọ́kọ́ rẹ nínú mẹ́ta.
This is the first prayer out of three.
Ó ṣeé ṣe kí n má pè lẹ́ẹ̀mejì.
Possibly I may not call it twice.
Ẹ̀mí Olúwa ló ní ká béèrè.
But Spirit of the Lord asks us to ask.
Olúwa, òmìnira tí ayé ń ràn lọ́wọ́, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi.
Lord, freedom that people have, surrender to my life.
Hello.
Hi.
Solomoni, ó rí òmìnira gbà.
Solomon Gained his freedom.
Ó jẹ ọba lórí àwọn ọba.
And he reigned upon all the kings.
Solomoni ò jagun láyé ẹ̀.
And Solomon did not wrestle in his life because he has been set free completely.
Torí bí a ti sọ́dọ̀ òmìnira pátápátá. Gbogbo àwọn ọba ni wọ́n wá ń dá ọrẹ fún.
All other kings are giving him royalty.
Wọ́n ràn lọ́wọ́ tó fi di ńlá.
They help him and make him great.
Torí pé wọ́n lísìn, wọ́n yìí ràn ẹrú lọ́wọ́.
Slaves are not helped
Torí pé ó wà nípò ẹrú nígbà kan.
because you are in the position of slavery.
Ló jẹ́ ìrànlọ́wọ́ sálọ.
That is why there's no help.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus' name.
Òmìnira sí ìrànlọ́wọ́.
Freedom to the help.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá lọ get ara yín báyìí.
You men, you cannot pray now.
Òmìnira tí ayé máa ń ràn lọ́wọ́.
Freedom that people normally help.
Ó yá wọnú ayé mi o.
To my life.
Ẹ sọ̀rọ̀. Jésù Olúwa wa.
The time of freedom that we normally come into my life in the name of Jesus.
Náà saikada. Ó jẹ́ bẹ̀rẹ̀ mọ́ fún alákọ̀ọ́kọ́.
Freedom that deserve help.
Òmìnira tí ayé máa ń ràn lọ́wọ́.
Freedom that is due for help.
Ọlọ́run gbọ́ àdúrà.
Surrender to my life in the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Mo gbọ́ nǹkan o.
I heard something.
Olúwa sọ fún mi pé
The Lord told me that
ẹ̀yin méje níbí.
there are seven people here.
Kí ó tó di pé látàkókò sí January, kí January tó parí.
From now till end of January,
Ẹ̀yin méjèèjì yóò pé sásán.
seven of you will still complete.
Lónìí kò ń fà mí sí lára.
And I will put mark on you.
Olúwa ní ẹ ti ní òmìnira láti jáde kúrò lórílẹ̀‐èdè lọ sórílẹ̀‐èdè tó bá wù yín.
God said that you are getting freedom to go to any country you deserve. Amen.
Mo gbọ́ yìí o. Ẹ̀yin obìnrin méjì wà nínú wọn.
There are two women among them.
Láti àpọ́n wò ó.
Just be watching.
Láti àkókò sí January.
From now till January,
Bó ṣe wù ọ́ ló máa lọ sí Dubai.
you will be going to Dubai the way you like.
Torí pé bẹ́ẹ̀ ló ti máa kó ọjà wálé.
That is where you will be importing goods.
Mo sọ tẹ́lẹ̀ lónìí.
I prophesy today.
Freedom unto divine connection.
I mean, I don't.
Receive it in the name of Jesus.
Amen.
Làyà ilé mọ̀ sẹ́ka dárí bá ṣáìdá. Máa rúbà yínkàdá. Gbọ́dọ̀ kejì lélẹ́yìn.
This is the second pronouncement.
Mo sọ fún pé mi ò ní gbẹ̀yọ̀ kan lẹ́ẹ̀mejì.
I told you I will not repeat once, twice.
Wọ́n rò pé torí pé mo fẹ́ kẹ́ gbàdúrà mo ṣe ń pe àdúrà náà.
Don't think because I want you to pray that is when I'm calling it.
Tí mo bá sọ microphone lẹ́bàá, Olúwa mi ti ṣiṣẹ́.
If I surrender microphone, my Lord has worked.
Ẹ̀yin tẹ́ wà ń bí ló lè mọ yẹ àwọn tí ń wọ́n mọ̀ pé Olúwa ṣiṣẹ́.
You that are working may not know, but people online know.
Ẹ̀yin tí Olúwa sì ṣiṣẹ́ lára yín, ẹ mọ̀ pé Olúwa ṣiṣẹ́.
And you that the Lord has worked in your life, you know.
Ṣùgbọ́n mò ń gbọ́ wọn Olúwa létí mi lemọ́lemọ́.
I'm hearing the voice of the Lord in my ear.
Òmìnira sí ìgbédìde.
Freedom to the upliftment.
Ẹ̀yin ìwo lẹ ṣe tán?
Who are the ones that is ready?
Arọ kì í dìde.
A lame can never rise.
Ọjọ́ tí ọkùnrin ẹnu ọ̀nà dáradára yẹn, tẹ́ḿpìlì dáradára yẹn, ọjọ́ tó dìde ló wọnú tẹ́ḿpìlì.
The day that man of the beautiful entrance that saw Jesus, that was the day he entered the temple.
Ẹ̀yin kan wà bí ẹ yarọ nínú ẹ̀mí.
You are some here that are lame in spirit.
Ẹ bẹ́ẹ̀ ni duplex estate, Bugatti, wọ́ngàlọ́bọ̀ Bugatti, Rolls Royce, 4MATIC, Cherokee, akétóni, gbogbo ẹ̀ ló wà nínú yín, ṣùgbọ́n ẹ yarọ.
But you are lame.
Ṣùgbọ́n lónìí, òmìnira bíi ti ọkùnrin ẹnu ọ̀nà dáradára yẹn,
But today, freedom like that of man at the entrance of the beautiful.
ó máa wọnú ayé yín o.
Amen. In the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù bí àràtò.
Conscious name like a thunder.
Òmìnira tó tó gbé mi dìde.
Freedom that will uplift me.
Màyáìdà líkà pọ́ọ̀lìà àyìnlálùgàbà máìrúkà pọ́ọ̀lì bàṣáìdà máìlíkà. Ah, Ọlọ́run àwọn bàbá mi.
The God of my fathers.
Mo gbọ́ yìí létí mi sà.
I heard this in my ear.
Olúwa sọ fún mi pé ọmọ,
The Lord told me that son,
mo ti rán áńgẹ́lì kan sáàrin yín.
I've sent an angel to your midst.
Ẹni tó bá ṣe tán, yóò bá mi pàdé pẹ̀lú ẹbọ.
Whomever that is ready, that can meet me with a sacrifice.
Ègbé ni fẹ́ni tó wí ńgbà tọ́lọ́run ò wí.
Woe unto the one that did not, that is saying when the Lord has not spoken.
Ẹ̀yin kan fẹ́ ní òmìnira sí ìgbédìde.
There are people that want to rise to the upliftment.
Olúwa dẹ̀ fẹ́ gba ẹbọ Lọ́wọ́ yín.
And God want to accept your sacrifice.
Sọ̀rí tó bá lè rí 2,000 lọ́wọ́ ẹ̀.
If you can afford 2,000 naira from you, if you don't take me as a prophet, èmi ò fẹ́.
Tó o bá ti gbà mí bí wòlíì, I don't need you. Tó o bá lè rí 2,000 lọ́wọ́ ẹ̀,
If you can afford 2,000 naira with you,
máa wá gbàdúrà pẹ̀lú ẹ̀ níwájú yìí.
come and be praying with it outside here.
Ntọ́ mo gbọ́ tí Olúwa sọ fún mi ni mo sọ fún yín.
I heard what the Lord told me.
Tó o bá lè rí 2,000 lọ́wọ́ ẹ̀, máa wá gbà á báyìí.
If you can afford 2,000 naira with you, come and be praying here.
Tó bá jẹ́ 1,000 ló wà lọ́wọ́ ẹ̀, má dúró de anybody.
Or if it's 1,000 naira, don't wait for anybody.
Bóyá ìta ló wà.
Maybe you are outside.
Mo mọ̀ pé nǹkan kan ń bẹ lára àwọn ọmọbìnrin ọkùnrin.
I know there's something in you.
Ọlọ́run mi ó sì dá ọ láre níbi táyé ti ń dá ọ lẹ́bi.
And the Lord will set you free when people that make you to be guilty.
Òun ló kọ́kọ́ ta mí lọ́rẹ.
He's the one to give me something.
Ó wá fọwọ́ sí mi lọ́wọ́.
He gave me something.
Ó yá 2,000 wà. Ṣé mo ní ẹ jókòó? Mi ò sọ fún ọ pé tó o bá dáwọ́ àdúrà ẹ̀ ò ní gbà.
I did not say well, if you don't give money, your prayer is not answered.
Mi ò sọ bẹ́ẹ̀ fún ọ. Ohun tó fẹ́ béèrè ṣe pàtàkì o. Ṣùgbọ́n Olúwa sọ fún mi wípé kó àwọn kan jọ sọ́dọ̀ mi.
But the Lord told me that gather some people together with me.
Àwọn tí yóò fi ẹbọ bá mi dá májẹ̀mú.
People that will make covenant with the sacrifice with me.
Mi ò sọ wípé tó o bá fọwọ́ lé àdúrà ẹ̀ ò ní gbà.
I'm not saying if you don't come with money that your prayer will not be answered.
Already àdúrà rẹ ti gbà.
Already your prayer has been answered.
Kí ni mo sọ fún ọ?
Your prayer has been answered. Right on your feet.
Ẹrù kò yí sí mi. Gbogbo ọ̀sán
Throughout the day,
ni mo fi wà nù program.
I was in a program.
Odidi bíi wákàtí 3 lèmi nìkan fi ṣe program.
And I handled the program for good 3 hours.
Tí mo wà ní Festac.
When I was in Festac.
Tí gbogbo lẹ̀ mí tí òkè mí.
And everywhere was shaking.
Tó tún wà ń bí.
And I'm here.
Ẹ mọ̀ gba mo ti ń ṣèṣọ́ òru, ọ̀sán òru, ọ̀sán òru.
You know when I've been calling a vigil,
Kò sẹ́ni tó yẹ kó rẹ̀ jù bí òsè mi.
I'm the one that's supposed to be tired most.
Tí mo bá ní mi ò wá lálẹ́ yìí,
If I say I'm not coming tonight, it goes beyond that.
ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n iṣẹ́ Olúwa àìgbọ́dọ̀ mọ́ ṣe ni.
But the work of God must be done.
Àti pé ministry
And that this ministry
bí ministry mi ni.
is more or less like my ministry.
So tí mi ò bá wá sí mbẹ̀, kí láyọ̀ mi?
If I'm not there, what is my joy?
And that is why I'm here.
Ìdí nìyẹn tí mo fi wà níbí.
So tí n bá ní ká ẹ sọ kó, ẹ ṣe lórúkọ Olúwa ni.
If I ask you to do anything, do it in the name of the Lord.
Kì í ṣe pé n dá fún mi ni ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí n jẹ́ wòlíì.
It's not what you are giving me that will make me to be a prophet.
Ṣùgbọ́n tí ayé ẹ bá dáa, ó mọ̀ wípé wòlíì àlọ́ gbé program kankanlẹ̀, wòlíì Adéyẹmọ mínísítà ń bẹ̀.
If your life is better, and you will know Allah said establish a program and minister there, right on your feet.
Dìde dúró. Màá yá ìdàbà. Ṣé rí ẹ̀yin orí ìkúnlẹ̀ lẹ́ti béèrè?
You'll be asking on your knees.
Àjẹpọ̀ Olúwa ló sọ̀rọ̀ ẹ̀ rí Ọlọ́run mi.
You will see my God.
Màrúbà sẹ́ńkàpá. Tí wọn náà bá ní lọ́wọ́ máa bọ̀.
If you have, you can join them.
Ṣùgbọ́n gbogbo èèyàn, ẹ pariwo.
But everybody, you cry aloud.
Tó bá wà online, wọn náà fẹ́ connect máwọn èèyàn yìí.
If you are online and you want to connect with these people,
Mo rò pé ó yẹ kí account number wa máa roll.
I believe our account number will be rolling.
Kò sí nǹkan burú níbẹ̀.
There's nothing bad there.
Àwọn tó bá fi fún Ọlọ́run lọ́lọ́run mọ̀.
People that give to the Lord, they are the one that the Lord recognizes.
Ìwọ náà connect. Wá wo testimony tó máa tẹ̀lé.
Connect with them and come and see the next testimony.
Ohun tí mo ní dá mi lójú ni sà.
What I'm sure what I'm sure.
Tí ó bá dá mi lójú mi ò ní sọ.
If I'm not sure, I won't say it.
Yá ilé mo sẹ́ńdà rí kàtọ́lì àbàṣà yìí. Máa yá dàbà.
Jesus.
Gbogbo èèyàn pariwo.
Everybody cried aloud.
Olúwa, òmìnira tí wọ́n fi dìde.
Lord, freedom that will uplift me.
Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi.
Surrender to my life.
Ó yá àdúrà. Òmìnira tí màá fi dìde. Olúwa yọ̀ǹda ẹ̀. Òmìnira tí mo fi máa dìde. Hailiba. Ọlọ́run kú àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ó dùn mí bọ́pọ̀lọpọ̀ yín ti ń gbàdúrà yìí. Tí wọn náà bá fẹ́ connect pátápátá
If you want to connect totally with 500 naira, you to join them.
ní 500, wọn náà kúnlẹ̀. A lọ nígbà kejì.
We are going the second time.
Torí pé mi ò dìde.
Because I did not stand.
Ó ní ò jẹ́ wọn celebrate mi.
And that is why I'm not celebrated.
Tí mo bá dìde,
If I rise, then the whole world will recognize me as a person.
ayé máa rí pé èèyàn ni mí. Obìnrin yìí wá lọ́kọ́lẹ̀ o.
Go and write it down.
Kó tó pé ọjọ́ 7, ó rí ìrànlọ́wọ́ kan tí ó yà ọ́ lẹ́nu.
Before 7 days, you will encounter a divine help.
Lọ́kọ́lẹ̀. Wo sọ́dọ́kùnrin wá sọ fún wa pè mí.
You see that man?
Báwo bá ti wá sọ fún pé ohun tí wòlíì sọ mo rí o, màá ní kángẹ́lì mi wá gbà padà kó o lè mọ̀ kó dá mi lójú.
Go and tell him he will call me.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ kan ti ń tẹ̀lé ọ, ṣùgbọ́n kíyèsí láàrin ọjọ́ 7 mọ́jọkùnrin ó gorí ẹ o. Tọkùnrin bá ti gorí ẹ, ọkùnrin yẹn ní ọgbà.
Ni Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì wí.
That is what the Lord of prophets says.
Gbogbo èèyàn gbé ọwọ́ sókè báyìí.
Everybody raise up your hand.
Òmìnira tí wọ́n fi dìde.
Freedom that will uplift me.
Tí wọn náà bá ní 500.
If you have 500 naira, you better connect with me.
Ẹ jẹ́ tètè connect sí. Wọ́n rò pé mo ń ṣàwàdà ń bí.
You thought I'm joking here.
Ohun tí mo ní ni mo fún yín yẹn.
I'm giving you what I have.
Ohun tí èèyàn bá ní ènìyàn ò lè fún yàn.
You can never give up what you don't have.
Tí mi ò bá dìde débì kan, òní ọdún alága ò lè fi lélẹ̀.
If I don't rise to a level, Prophet Allah cannot even give up to me.
Wọ́n ti máa wọ pé kí ló kàn. Ṣùgbọ́n mọ̀ wípé àwọn tó wà nílé tó gún lọ.
He knows that what is next.
Màrúkà dálá máa ṣàǹdà. Ẹ pe orúkọ Jésù.
Call Jesus' name.
Sọ́ni àwọn tó fọwọ́ lẹ̀ tí wọ́n connect pẹ̀lú owó wọ́n ń gbàdúrà.
People that connect money, you are praying.
Ìwọ tó jẹ́ pé ìgbàgbọ́ nìkan ló ní. Ó tún lè gbàdúrà ju àwọn tó.
You that have only your faith, you do not pray.
Ọkùnrin yẹn o.
That's a battle.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus' name.
Òmìnira tí wọ́n fi dìde.
Freedom that will uplift me.
Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi.
Lord, give it to me.
Ẹ wo ọmọbìnrin pupa yẹn. Dídá. Ọ̀rọ̀ tí ó ti dìde ọ̀ ó ti mọ ẹ tí mo ń bá òun ló wà ń bí ilẹ̀kùn, ó wà ń bí ilẹ̀kùn lẹ́yìn rẹ̀ tí n bá tún rí ọtọ́ jókòó. Àdúrà ẹ tó ti gbà ó wá fẹ́ fọrun bàjẹ́. Òmìnira tí wọ́n fi dìde.
Freedom that will uplift me.
Tí wọ́n fi ní dẹni táyé ń tì í kiri mọ́.
That will be, I will not be chasing up and down again.
Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi o.
God give unto me.
Ó yá sọ́dọ̀dọ̀.
Yes.
Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin tí ẹsẹ̀ ẹ̀yin tẹ́ dìde dúró, ẹ nawọ́ méjèèjì sórí pẹpẹ yìí.
People that are standing, stretch your two hands to the altar.
Ẹ̀yin tẹ́ kúnlẹ̀, ẹ na owó yín sórí pẹpẹ yìí.
And people that are on knees, stretch your money to the altar.
Take your money, stretch it like this. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words come out and authority follows.
Látòrí pẹpẹ yìí ni mo ti sọ tẹ́lẹ̀.
I'm prophesying from this altar.
Onímájẹ̀mú ní ayé àtọ̀run ló ní wí bẹ́ẹ̀.
The owner of the covenant from heaven and earth asked me to say,
Òmìnira tí ó sọ yín dèèyàn láyé.
freedom that will make you to be a man in life.
Òmìnira tí ó dá ìkólọ yín padà.
Freedom that will restore all your lost glory.
Òmìnira tá a fi dìde pátápátá.
Freedom that will up.
Ó yẹ kó wọnú ayé yín o.
Amen in the name of Jesus.
Ẹ bá ń gbé ike. Ẹ máa fi báyìí. Ìgbà kẹta rè.
This is the third time.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ connect pẹ̀lú ₦200.
People that want to connect with 200 naira.
Ṣé o ní tó o bá ti fara ẹ̀ ṣeré?
If you are joking with your life,
A jẹ́ pé òjò dákó tó gbé korobá ta nìyẹn.
it means you are set to collect rain, the water when rain has stopped.
O fẹ́ connect pẹ̀lú ₦200.
If you want to connect with 200 naira,
Máa bọ̀ wá kúnlẹ̀ súnmọ́ pẹpẹ yìí dáadáa.
please come out and near this altar and kneel down.
Mú ₦200 ẹ súnmọ́ pẹpẹ yìí dáadáa.
Come with your 200 naira to this place.
Kó wá kúnlẹ̀.
Be on your knees.
Ìgbà kẹta rèé.
This is the third time.
Gbogbo èèyàn dìde dúró.
Everybody rise on your feet.
Má fara ẹ̀ ṣeré àti ń lọlé.
Don't joke with your life.
Ṣáàyàn ní 200 ẹ filẹ̀ yẹn. Ó dà, ẹ filẹ̀. Drop it. No, ah, ẹ má gbà lọ́wọ́ mi. Ohun tí mo ah, ẹni tí ọba filẹ̀ wá fi bí. Ohun tí mo ń gbọ́ ni. Bẹ́ẹ̀ ṣe filẹ̀, ẹ máa kúnlẹ̀. Má ju o.
As you are dropping it, be on your knees.
Kò sí tó ní kó o má lè débi o.
Don't throw it, please.
Èmi ọmọ tó lè mú ọ tó fi ní lè débi.
I see no reason why you cannot get closer.
Ẹ máa bọ̀ báyìí.
Come closer.
O ní 200.
200 naira.
Èmi náà fẹ́ connect.
I want to be connected.
Ìgbédìde tí ò látakò.
Upliftment without any antagonist.
Ẹ máa jù bẹ́ẹ̀, ẹ máa jù bẹ́ẹ̀. Ọlọ́run pẹpẹ yìí ló ń rúbọ fún.
You are making sacrifice to the God of this altar.
Anayada lima saida. Máa béèrè.
You'll be asking.
Ìgbédìde tí ò ní àtakò.
Upliftment without any antagonist.
Ah, ìyá yìí ó mú ₦200 wá. Ok. Àfíìsì ti kẹ́sì ẹ̀ ta ló tún kù. Ìgbédìde tí ò ní àtakò.
Upliftment without any hindrance.
Ni mo ṣe ń bọ̀ ń bí o. Ohun tí ayé asọ́mọ́bísà, ohun tí ayé sọ kó ti tán,
What the Lord said has ended for you.
tí a ní kò lè ṣiṣẹ́ mọ́.
That say it can never work again.
Ọlọ́run mi.
My own God.
Wàá jẹ́ pé Jésù ṣe lóòótọ́, tí èmi sì gbàgbọ́, nígbà tí wọ́n bá tún padà rí, ojú yín yóò ríran kedere.
If truly Jesus did it, and I strongly believe, by the time I will come back again, your eyes shall see clearly in the name of Jesus.
Mo ní ojú yín yóò ríran kedere.
Amen. In the name of Jesus.
Ẹni tí ò lójú lọ́jọ́ sí,
Whomever that the one that did not have eyes the other day, Jesus used spit with the clay
Jésù fi itọ́ ṣe amọ̀. Ó sì ní kó lọ wẹ̀ nínú odò adágún Sílóámù.
and asked him to go and swim in the pool of Siloam.
Tẹ́ ẹ̀ bá lójú, èmi náà fi tọ́ Jésù sí amọ̀.
And I used the spit of the to make a mud.
Mo fún yín ní ojú tuntun. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ tẹ́lẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu táyé yín fẹ́,
Right now, I prophesy the sign and wonder that your life deserves.
ó yẹ kó máa ṣẹlẹ̀.
Amen. In the name of Jesus.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Amen.
Gbogbo èèyàn náwó, ẹ má ìdìde dìde, náwó sórí pẹpẹ yìí.
Every rise up and stretch your hand to the altar.
Bẹ́ẹ̀ni, àṣẹ lélẹ́yìí.
This is an authority.
Ẹni tó fọwọ́ kàn mí yẹn,
That man that taught me before 7 days, the Lord asked me to say it.
ó tó pé ọjọ́ 7. Olúwa ló ní wí bẹ́ẹ̀ o. Ọwọ́ olóore yóò sì wá ọ rí.
Amen. In the name of Jesus.
Ẹ gbọ́ o.
Listen.
Gbogbo ẹ̀yin èèyàn yìí, òmìnira tẹ́ fi dìde
All these people, freedom that uplift you.
lónìí, òmìnira yẹn kó wọnú ayé yín.
Amen. In the name of Jesus.
Ẹ̀yin connect pẹ̀lú owó.
You have connected with money.
Èmi Olúwa ló ní wí bẹ́ẹ̀.
The Spirit of the Lord asked me to say it.
Owó tí ó gbé ń dìde tẹ́ fi ní mọ òṣì mọ́.
Money that will establish you, that will uplift you.
Gbogbo ẹ̀yin tí mo fi ọwọ́ mi gbowó lọ́wọ́ ẹ̀,
People that I collect money from them.
látòní ó yá á release ẹ̀ fún.
Amen. In the name of Jesus.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Amen.
Ẹ dìde.
Be on your feet.
The last oní ₦100.
People with 100 naira.
Ìwọ náà rí ọkùnrin sọ fẹ́ ṣe president ni. Ah, ah. God bless you. Oní ₦100.
If you are with 100 naira, don't wait for anybody.
Má dúró de anybody jàre. Máa kúnlẹ̀ súnmọ́ pẹpẹ yìí.
Be on your knees. Come closer to the altar.
Máa fi bẹ́ẹ̀ máa kúnlẹ̀.
Drop it and be on your knees.
Olúwa, àwọn tí ó fún mi lómìnira ìgbédìde.
Lord, people that will set me free, that will give me freedom of upliftment.
Kí n já pẹ̀rẹ̀ owó mọ́ ọ lórí. Mo wá sùn láàkó tàbí fẹ́ gbàdúrà tán. Sọ yẹ kó rí ọ̀la àkó, kí lorúkọ ẹ? Ẹ bí ọlá. Sọ yẹ kó rí ọ̀la àkó yìí. Wọ́n tí ó jẹ́ pé àtijọ́ wà ní àdúrà láti ìgbà tí mo ti ń wá, mo ti ń rí ọ. Ẹ má béèrè.
Be asking.
Olúwa, fún mi ní òmìnira.
Lord,